Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Tẹ̀síwájú Ilẹ̀ Oòduà. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ pín kinní yìí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé mo ti wà níbí. A ò wá ṣeré lénìí o. A ò wá ṣeré lénìí. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì báyìí. Kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ ni. Ẹ bá wa máa pín, ẹ fi ṣe watch party. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá mọ bí a ṣe bẹ̀rẹ̀ kò lè mọ bó ṣe máa bá wa dá sí i. Kò ṣeré lénìí, ẹ ò ní bínú. Ẹ kò ṣeré lénìí torí wípé àwọn ará bíi wọn ò mú léré, àwa náà ò gbúdọ̀ mú léré fún wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a ò gbúdọ̀ mú léré fún wọn. Ẹ bá wa máa pín, ẹ fi ṣe watch party, ẹ fi ṣe watch party, ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín, ẹ fi ṣe watch party torí ọ̀rọ̀ yìí ó ṣe kókó kí gbogbo wa kí a jọ dá sí i. Ẹ ó ṣe kókó kí gbogbo wa kí a jọ dá sí i. Bẹ́ẹ̀ ni, àìsí ń bẹ̀ òun la ò bá wọn dá sí i. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wà níbí ní digbí. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín. A ò ní gbára wa ní àkókò púpọ̀ jù, ṣùgbọ́n ohunkóhun tí a bá máa sọ, a ó máa sọ. Bẹ́ẹ̀ ni, a ó máa sọ, a ó máa sọ. Ẹ bá wa máa pín. Ohun tí a bá ṣe àṣegbé ló jẹ́. Ẹnu àwọn ọ̀tá wa ò ní kóonu. Nígbà òjò. Omi tí a bá fi ṣe awẹ́dìyẹ ò ní mọ́ lára. Tẹ́rín bá tẹ̀kọ̀ àtẹ̀gbé lomi àjẹ́. Ẹ bá wa pín, ẹ bá wa pín. Ohun tó lé wọn wá lómi àlé wọn sá lọ. Nú èyí tí ẹ ra wọlé o, ẹ ó mọ̀. Olówe lọ̀rọ̀ ń bá wí. Wọ́n ń jà poró. Ohun tó nìkan ṣe tó tẹ o nílùú Ẹ̀gbá o, túnra wọlé. Bẹ́ẹ̀ ni àwọn àtọ̀húnrìnwá. Kò ní rí wa fín, onítọ̀hún á lọ lójijì, kò ní rí mi fín. Àtàṣọ ara ẹ̀ ní gbàǹjo, á fọwọ́ fa etí ọ̀tún kó tó méré sá.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àtọ̀húnrìn wa, mo fẹ́ kó mọ̀ pa jẹ́kún ìyà ni ó jẹ. Ẹ gbọ́ bó Ṣàtọ́lá ṣe ń bá yín wí. Àjẹkún ìyà lẹ máa jẹ torí pé àtọ̀húnrìn wa òun ni yín. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi fi ṣe watch party, ẹ bá mi pé Ọláyọmí Kóìkì pé mo ti wà ń bí. Ará àlédè ohun àmúṣẹfẹ ìtẹríba òun ló so lé ayé ró. Ẹni tí ò bá tẹríba fún Odùduwà Republic á tẹrígbaṣọ. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá tẹríba fún Odùduwà Republic, kó ṣọmọ Oòduà ni ò tẹríba fún Odùduwà Republic, ó máa tẹrígbaṣọ ni. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá mi máa pín in kẹ́ fi ṣe watch party. A máa tó máa bẹ̀rẹ̀ sí. Ẹ bá mi pé Ọláyọmí Kóìkì, ẹni tó bá mọ warrior mi kó bá mi pè é. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ bá máa pín. Ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín. Òrìṣà bí Ògún ó ṣàn wọ́n lóde. Bẹ́ẹ̀ ni, òun ló máa pa gbogbo wọn pátápátá. Ògún ni. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ìtẹ̀síwájú ilẹ̀ Oòduà. Ìbéèrè ẹyàn kan ni mo ní láti wá béèrè lọ́wọ́ gbogbo àwa ọ̀dọ́ àti àgbàlagbà àti ọkùnrin àti obìnrin àti ọmọdé ilẹ̀ Oòduà, oyún inú àti àṣẹ ìdí, wípé ṣé ẹ ti ṣetán láti gba òmìnira àbí ẹ ṣì ń tanra yín? Mojúbà gbogbo wa o, mojúbà Olódùmarè, ọba tó tẹ́lẹ̀ ká tó tẹ́ní. Mojúbà gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà pátápátá. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mojúbà ọmọdé, mojúbà àgbàlagbà. Ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ kí ìbà mi ṣẹ. Mojúbà ẹ̀yin náà. Ẹ̀yin ìyá mi àfúyẹ́ gẹ́gẹ́ níyẹ́. Ẹ̀yin ìyá mi ọlọ́jà Àrẹ̀mọ, tí àwọn tí òye òye tí wọ́n ń pè yín ní anọmọpa. Ẹ̀yin ìyá mi agbọmọlà, ẹ̀yin ìyá mi lọ́jọ́ tó burú, lọ́jọ́ tó le, lọ́jọ́ ogun àti lọ́jọ́ ìdààmú àti lọ́jọ́ wàhálà. Ẹ̀yin ìyá mi abiamọ ọlọ́jà Àrẹ̀mọ, mo júbà yín o. Ẹ jẹ́ kí ìbà mi kó ṣẹ. Mo júbà àwọn ẹlẹgbẹ́ mi, kí ìbà mi kó ṣẹ. Mo júbà àti wáyé mi. Mo júbà ìyá tó bí mi ní ọmọ. Mo júbà bàbá mi. Mo júbà gbogbo nǹkan tí ó ń jẹ́ ènìyàn pátá. Mo júbà gbogbo agbára tó di orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Oòduà mú. Mo júbà ọkọ́ tá a fi kọ́kọ́ ro ilẹ̀ Oòduà, àdá tí a fi kọ́kọ́ ro ilẹ̀ Oòduà, ìbà. Gbogbo iwin àǹjọ̀nú tó tẹ ilẹ̀ Oòduà dó tí wọ́n sì wà níbẹ̀ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo júbà gbogbo wọn kí ìbà mi ṣẹ. Mo júbà ìrókò olúwéré kí ìbà mi kó ṣẹ. Mo júbà gbogbo oníṣẹ̀ṣe àgbáyé pátápátá kí ìbà mi kó ṣẹ.
Ẹ káàbọ̀. Lónìí a máa máa sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú ilẹ̀ Oòduà. Àní ìbéèrè mi ni wípé ìwọ ọmọ ilẹ̀ Oòduà, ọmọ kóòtù òjíire, ọmọ Yorùbá, ṣé o ti ṣetán àbí o ṣì ń dúró de àwọn àgbààgbà kí wọ́n wá bá ẹ dá sí i? Ìbéèrè ni o. Ṣé o ti ṣetán àbó ń dúró de àwọn àgbààgbà kí wọ́n bá ẹ dá sí i? Àwa wí tán, ẹ̀lẹ́ ti ṣetán. Ẹ ò tí ì ṣetán torí pé ṣekúṣẹyẹ nìyí. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá ti ṣetán ni, a máa rí nínú ìwà yín, nínú ìṣe yín àti nínú gbogbo ohun tí ẹ̀ ń ṣe wípé ẹ ti ṣetán. A dá gúrùpù sílẹ̀, a pè gúrùpù yìí ní akọnibìnrin ilẹ̀ Oòduà. Èmi wá síbí pàápàá jùlọ nítorí gbogbo ẹ̀yin ọkùnrin kan, torí obìnrin ni. A dá gúrùpù sílẹ̀, a pè ní akọnibìnrin ilẹ̀ Oòduà. Àwa ń sọ̀rọ̀ nípa bá a ṣe máa gba àwọn ọmọ wa là. Àwọn kan wá ń sá nígbà tó di pé a wojú ara wa ta sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àwọn kan yọra wọn kúrò, àwọn kan pariwo ẹjọ́ ẹ yọ mí kúrò ń bẹ́ ọ, mi ò mọ̀ pé bó ṣe máa le tó ni. Ó mọ̀ pé bó ṣe máa le tó rèé. Fúlàní ò mọ̀ pé obìnrin ni ẹ́, kò fẹ́ mọ ibi tó o ti wá, kò fẹ́ mọ bó o ṣe jẹ́, bó o ṣe jẹ́ olórí. Fúlàní ò fẹ́ mọ̀. Ó máa pa ẹ́ tó máa dẹ̀ bá ẹ sùn, ó máa bá ẹ sùn gidi gan, ó máa dehumanize ẹ. Ẹ foríjì mi fóyìnbó yẹn. Ó máa sọ ẹ́ di ẹni yẹpẹrẹ gidi gan ni. Fúlàní ò mọba, kò mọjòyè. Ẹ̀ ń dúró de ọba, ọba tó ti jẹ dòdò tí ò ní lè sọ òdodo. Ẹ̀ ń dúró de ọba, ọba tí kò bá yín ṣe ìṣẹ̀ṣe lẹ̀ ń dúró de. Ọba tó ti sọ wípé tóun bá ti kú kí pásítọ̀ wá gbogbo òun sí, òun lẹ̀ ń dúró de. Ọba tó ti sọ gbogbo àwọn ọmọ yín di ìyàwó, àwọn obìnrin tí wọn ò tí ì kúrò lábẹ́ ìyá wọn, tọba yín ti gbẹ́sẹ̀ lé wọn. Àwọn tẹ́ ń dúró dè nìyẹn. Ẹ wá ń dúró de OPC. OPC, ẹ̀yin gan ẹ mọ agbára tẹ́ ẹ ní pé ẹ ju OPC lọ. Ẹ ń dúró de OPC. OPC tó ń bó lóṣèlú ṣe, òjẹ́ ńlé orò, òjẹ́ ńlé egúngún. OPC tó ti pé sí 10 lẹ́ ń dúró dè. Ẹ ń fi ẹ̀mí yín ṣeré, ẹ ń fi ẹ̀mí yín wéwu, ẹ gbé ẹ̀mí yín lé àwọn tí ẹ̀mí yín ò jọ lójú, ẹ ń gbé lé wọn lọ́wọ́. Ẹ ń pariwo OPC. Bẹ́ẹ̀ ṣe ń pariwo OPC lẹ́ ń pariwo Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ìwọ gan tó yẹ kó máa ké lóògùn ọ̀fẹ́ fún, tí wọ́n ń ké lóògùn ọ̀fẹ́ fún yàn. Ìwọ gan tó yẹ kó máa ké lóògùn ọ̀fẹ́ fún, tó ń ké lóògùn ọ̀fẹ́ fún yàn. Ìwọ tó yẹ kó sera ìjìnà, kó wẹ̀, kó dáná sí abẹ́ ìkòkò fún ẹ, kó wà nínú ìkòkò kí iná má jó ẹ. Ó ń dúró de Gani Adams. Gani Adams, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Wò ó, pátápátá là fọ́jú, kùbọ̀kùbọ̀ là dẹ́tẹ̀ o. Ojú àfọ̀ọ̀fọ̀ tán, ìjà ìjà gidi ló ń dálẹ̀. Ìjà gidi òun ló ń dálẹ̀. Òun pariwo Gani Adams. For your information, Gani Adams ní àwọn ọmọ tiẹ̀, ó níyàwó tiẹ̀, ó dẹ̀ ti sọ fún yín, torí pé tí wọ́n bá ń pa lówe fún yín, ẹ kì í gbọ́. Ó ti sọ fún yín pé modernized Ààrẹ Ọ̀nà Kakanfò lòun. Kí lẹ wá tún wá? Torí pé ẹlòmíì wà tí wọn ò bá tí ì la ọpọlọ ẹ̀ báyìí kí wọ́n kó ọ̀rọ̀ sí i, kò ní mọ̀ wípé wọ́n ń sọ̀rọ̀. Ó ti lanu tán fún yín, ó ti sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Ẹ̀ ń wá kó wá máa sọ fún yín pé ẹ mi ò ní lè jẹ àjà Oòduà yìí o. Are you okay? As in, ṣé nǹkan ń gbá lórí gbogbo wa ni? Èèyàn ń sọ fún yín, wọ́n ní tá bá ti ń fà parí iṣu wọn àlejò, ariwo ilé tó lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ń sọ fún yín pé modernize Ààrẹ Ọ̀nà Kakanfò lòun. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò bá ti lè ṣe àwọn nǹkan péréte péréte tó ń dúró kó tó move, Kó tó ṣe nǹkan kan, ẹ wá ń pariwo. Ẹ wo bó ṣe ń pa àwọn sójà yín. Tó bá fi lè pa sójà bẹ́ẹ̀, ìwọ wá ń kọ́? Ìwọ wá ń kọ́? Ẹ tí ì ṣetán, wàláì ẹ ò ṣetán. Ọlọ́run ọba ń gbọ́. Ẹni tó sọ pé àwọn ti ṣetán yẹn, ẹ ò tí ì ṣetán. À ń sọ̀rọ̀ pé àwọn tí wọ́n fẹ́ ró lágbára ní ilẹ̀ Oòduà, à ń sọ̀rọ̀ àwọn obìnrin tí wọ́n fẹ́ ró lágbára, gbogbo wọn ń pariwo, èmi wà ń bẹ́ o, máa rọ ẹ̀jẹ̀ kan ró mi lágbára o, àkọ́kọ́ tó máa ṣẹlẹ̀, a máa pa gbogbo wọn ní, èmi láyà ju kìnìún lọ. Nígbà tó jẹ́ pé arọra sọ díẹ̀ kékeré nínú nǹkan tó máa ṣẹlẹ̀ fún wọn, mi mọ̀ pé bó ṣe máa le tó yẹn nìyẹn o, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Ó dẹ̀ ti ṣe tán, ó dẹ̀ ti ṣe tán, ó dẹ̀ ń sọ fún èmi pé ìwọ ti ṣe tán. Ó dẹ̀ ń sọ wípé o mọ̀ pé bó ṣe máa le nìyẹn. Fúlàní ò ní sọ fún ẹ pé bó ṣe máa le nìyẹn, ó máa pa ẹ́ ní fọnáfọnṣu. Ìṣojú ẹ ló ṣe máa pa àwọn ọmọ ẹ, ìṣojú ẹ ló ṣe máa rape ìyàwó ẹ, tó dẹ̀ máa mú ọkọ ẹ tó máa donífùrọ̀. Torí pé òótọ́ ọ̀rọ̀, ẹ kì í fẹ́ràn ẹni tó máa sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Tó bá ti ṣe rí gbogbo àwọn tẹ́ ń pariwo, tẹ́ ń gbé wọn wá sórí ètò yẹn, tó ń ná àwọn OPC yẹn, tó bá ti ṣe tán, tó ti set tán, tó ti dí gágá, tó ti dí gàgà tán, òun làwọn yẹn tẹ̀ máa dìde. Ṣùgbọ́n kí ó tó dí gàgà tán la ṣe ń sọ fún yín pé kí ìwọ gangan fúnra ara ẹ kó dìde nítorí ẹ̀mí tiẹ̀ àti ìyàwó àtàwọn ọmọ ẹ̀. À ń sọ̀rọ̀ nípa bá ṣe máa ró ara wa lágbára. Àwọn kan fi ẹnu lásán sọ wípé àwọn ti ṣe tán. Ẹnu lásán ò ṣe. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o. Ọmọdé ò débi ẹrù lẹ́rù ò bá o. O lè wá sọ pé o ti ṣe tán lásán. Ó máa múlẹ̀ gidi ní, ó máa múlẹ̀ off tó yẹ pé ẹsẹ̀kẹsẹ̀ tó ń múlẹ̀ yẹn gan ni wọ́n gan máa mọ̀ pé o mú nǹkan kan tí wọ́n ń pè nílẹ̀. Ọmọ bàbá ta ló jẹ́ gbóná ojú ẹ̀kú láì ṣàwọ̀. Èmi mọ̀ wípé ẹ̀ ń dúró de kán wá sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín. Èmi gan ti wá dé láti wá sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní nǹkan tí à ń sọ pé kẹ́ ẹ dáwó lé, tẹ́ ẹ fẹ́ dáwó lé yìí. Torí pé ọpọlọ yín mo fẹ́ wá ràn lọ́wọ́, torí ọpọlọ yín ò gbéwèé, ọpọlọ yín kò gbéwèé. À ń sọ pé a fẹ́ rú àwọn ọ̀dọ́ wa lágbára, à ní kẹ́ ẹ mówó wá, ó wá dàbí pé à ń tọrọ fáin bara lọ́wọ́ yín. Ìwọ tó wà nílùú òyìnbó tó fẹ́ kówó sílẹ̀, ṣó ti kó gbogbo ẹbí ẹ kúrò nílẹ̀ Nàìjíríà yẹn, nílẹ̀ Oòduà? O ti kó gbogbo ara ẹ kúrò ńbẹ̀, grandma ẹ ti kúrò ńbẹ̀, cousin ẹ ti kúrò ńbẹ̀, nephew ẹ ti kúrò ńbẹ̀, niece ẹ ti kúrò ńbẹ̀, àwọn ọmọ ẹ ti kúrò ńbẹ̀. Gbogbo nǹkan tó ń jẹ́ ẹ̀jẹ̀ extended family ẹ, ibi tó lé ìfọ̀n tó lé kan náà dé, gbogbo wọn ti kúrò ńbẹ̀. Tó bá dẹ̀ ti ń sọ pé kò kàn ẹ́, ìwọ máa rántí ikú tó pa George Floyd. Bẹ́ẹ̀ ni, tó bá sá lọ, tó sọ wípé kò kàn ẹ́ pé kí ilẹ̀ Oòduà kó di tẹni ẹlẹ́ni, kó di ti Fúlàní, kò sí wàhálà, kò sí ṣòro. Sórí ibikíbi tí wọn náà bá sá lọ yẹn, irú ikú tó gba George Floyd bó ṣe máa máa mú àwọn àtọmọdọ́mọ ẹlẹ́yàn kọ̀ọ̀kan nìyẹn tó máa máa pa yín. Torí pé lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ báyìí lẹ̀ máa máa kú láṣẹ Èdùmàrè. Lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ báyìí. Kódà èmi wá sọ kinní kan lẹ́nu, àti ọ̀dọ́, mi ò mọ ẹnikẹ́ni, mi ò dẹ̀ fẹ́ mọ̀ yín, àti ọ̀dọ́ àti àgbàlagbà àti ọba, àti ọba àti ìjòyè, gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn, ẹnikẹ́ni èèyàn kéèyàn, ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá ń sọ wípé ilẹ̀ Oòduà yìí, tó ń sọ tó dẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ pé kó má ṣeé ṣe, ipe kó má ṣeé ṣe, ẹ máa bá wọn nájà wérewére, ẹ máa bá wọn nájà wàràwàrà láṣẹ Èdùmàrè. Ẹnikẹ́ni tó bá ń sọ wípé kò ní ṣeé ṣe sẹ́ẹ̀, ìwọ ìṣọkùnrin ìṣobìnrin ni ló ń sọ pé kò ní ṣeé ṣe, ẹ máa nájà wérewére, ẹ máa nájà wàràwàrà. Torí pé wérewére báyìí àti wàràwàrà òun lọmọdé ń toko èsìsì bọ̀, bó ṣe máa jẹ́ nìyẹn. Ṣe rí nǹkan tí mo so mọ́lẹ̀ yẹn, IBAN mi ni, èmi ni mo ní. Tẹ bá mọ̀ wípé ẹ ti ṣe tán, ẹ bá mi fowó síbẹ̀, torí pé a fẹ́ rú àwọn ènìyàn wa lágbára.
A ò béèrè owó yín torí pé mo fẹ́ fi jẹun o, ebi ò pa mí. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín pé mi ò kì í ṣerú owó, mi ò dẹ̀ kì í ṣerú owó, ṣùgbọ́n a nílò owó láti fi ra èlò. Ẹlòmíì ọpọlọ ẹ ò gbéwèé, màá dẹ̀ tu. Ṣe mọ̀ pé mi mo ṣe wà yìí, àwí kòǹkò ni mí. Bẹ́ẹ̀ ni, kì í ṣèmi ni mò ń sọ, àwọn alálẹ̀ ló ń sọ. So tó bá ní ẹni tó fẹ́ bí léèrè, lọ bá wọn. Ẹnìkan wá pè, ó wá ń pè Ọláyọmí Kóìkì lọ́sàn-án yìí. Ah, èmi láyé mi. Ẹnìkan wá pè mí. You will not live to tell the story. I promise you, hundred and hundred and million percent. Ẹ mọ nọ́mbà mi ni, ẹ pè mí náà. Ẹ mọ nọ́mbà mi ni, ẹ ti gbàgbé nọ́mbà mi, ẹ má fi nọ́mbà mi síbẹ̀, pè mí náà. Ó dẹ̀ pè mí. Wà wá mọ̀ wípé ọ̀dájú abiyamọ gidi ni mí, torí pé tí ò bá tí ì dé ojú agbami báyìí, tó tí ì dojú pé ká dájú ara wa báyìí, ẹlòmíì orí ẹ̀ ò kì í pé. Orí ẹni tí ò dẹ̀ pé yẹn ó máa pé, torí pé kí ni, tó bá ṣe débì kan, wọ́n á sọ fún ẹ pé padà ń bẹ̀, àṣemọ́ ẹ nìyẹn. Ẹ fẹ́ fi ẹ́ pàkúté tó máa pa lágìdò láyé yìí, mi ò tí ì rí. Tàkúté tẹ fẹ́ dẹ́lẹ̀, kò sí ọdẹ náà, kò sí ọdẹ náà tó máa dẹ tàkúté lẹ̀ fún lágìdò, kò lè mú. Orí igi nílé ọmọ ẹdùn. Kí ló ń jó wa lọ́wọ́ tá a fi jó lẹ̀ńlẹ̀? Aláṣẹrú mọ́. Òun sọ pé ká ṣẹrú tipátipá, òun sọ wípé ká ṣẹrú tipátipá. Ìwọ tó wá ẹ Àkàndé Rótìmí Richard, kì í ṣòun nìkan, torí ẹni mi ṣe fẹ́ dárúkọ tiẹ̀. Ọjẹ́ wẹ́wẹ́wẹ́ nìyẹn, ọjẹ́ wẹ́wẹ́ tí ò àmọ́ tí ò wàrà ẹran ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán, ẹrú lòun jẹ́ sí wọn, ẹrú lásán ló jẹ́ sí wọn. Àní àwọn tí mo ní bá ní gbólóhùn lénìí yìí ni àwọn ọmọ Oòduà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ ọmọ Oòduà tó ń gbọ́ mi, ṣé o ti ṣe tán àbó ń dúró de ọba? Ṣé o ti ṣe tán àbó ń dúró de ìjòyè? Ẹ jẹ́ n wá tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ rẹ̀ fún yín, torí mi ò ní pẹ́ ń bí. Ṣòro ọba tó ń dúró de yẹn, kò ń ṣòun ló yẹ lóye o. Kó tó wí pé ọba yín, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba yín, kó tó di pé wọ́n jẹ ọba, Òṣàtọ́lá kọ́ ló sọ bẹ́ẹ̀, àwọn alálẹ̀ ló sọ bẹ́ẹ̀. Kó tó di wípé ọ̀pọ̀lọpọ̀ wọn jọba, wò ó, ọmọ ènìyàn, ẹ̀jẹ̀ ọmọ ènìyàn ni wọ́n fi wẹ̀. Bẹ́ẹ̀ ni, kó tó di wípé àwọn ọba yín, mi ò fi nǹkan kan sẹ́nu tí mo fi ń sọ, kí wọ́n tó di pé wọ́n jẹ ọba, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ni wọ́n fi wẹ̀. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yín. Tó bá ń dúró de ọba nínú kán mú ẹ̀jẹ̀ tí wọ́n kán tún mú ẹ̀jẹ̀ tí ẹ kún àwọn tí wọ́n ti mú tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, kó tó ń dúró de nìyẹn. Tó bá ń dúró de ọba lọ́jọ́ tòní, òun dúró de pé kán wá mú ẹ̀jẹ̀ kán tún wá fi wẹ̀ sí. Òun dúró. A ní ìtàkùn tó ní kérin máa wọ̀dọ̀, tóun tẹrin kọ́ ló máa jọ lọ. A máa dáná sun ìtàkùn ni. A máa dá erin ò níbi tó ń lọ. A máa dáná, a máa da petrol sórí ìtàkùn tá a máa dáná sun gidi. Àwọn tó fẹ́ gbà yín lẹ̀ pọ̀ nílẹ̀ Oòduà wọ́n bọ̀ tí wọ́n ti mọ̀ pé àfibiṣó lóore ni. Ṣùgbọ́n èmi Òṣàtọ́lá, mi ò ní sọ̀rọ̀ pé àfibiṣó lóore ni. Ẹ bá àfibiṣó mi, ẹ̀yin lẹ mọ̀. Ẹni tí ò ní nǹkan ṣe ló ń dà parí oṣù. Èmi ò ṣe nítorí yín, mo ń ṣe nítorí àwọn àrọmọdọ́mọ mi ni. Mi ò ṣe nítorí ti yín, mo ń ṣe nítorí ẹni tó bá wá mọ̀ ní mímọ̀ pé mo ń ṣe nítorí tòun ni. Ó mọ̀ fún mi nìyẹn. Mi ò ní dúró pé torí pé o ò mọ̀ fún mi, mi ò wá ní ṣe nǹkan kan. Mo máa ṣe, mo dẹ̀ máa ṣe mẹ́wàá torí ilẹ̀ bàbá mi ni. Orílẹ̀ bàbá mi ni mò ń jà fún, orílẹ̀ ìyá mi ni mò ń jà fún, orílẹ̀ àwùjọ táwọn àrọ́mọdọ́mọ mi máa gbé ni mò ń jà fún. Mi ò jà fún ẹ. Ìyẹn tún kọ́, ṣé o máa ní kí n má jà fúnra mi mọ́ ni? Téèyàn bá ti ń rò pé òun jà fún gbogbo yín, ó máa rẹ̀yàn, torí àwọn ọ̀rọ̀ míì tó máa jáde lẹ́nu ẹlòmíì. Ibà ni mi ni mo ti mú lẹ mọ́lẹ̀ yẹn. Akọnibìnrin ilẹ̀ Oòduà ṣetán láti jà fún yín. Òun lorúkọ ẹgbẹ́ tiwa. Akọnibìnrin ni wá. A ṣetán láti jà fún yín. Ṣùgbọ́n ṣé wọ́n ṣetán láti ràn wá lọ́wọ́ pẹ̀lú owó ọwọ́ ẹ̀? Ó fẹ́ kí n lẹ mọ́lẹ̀. Ó fẹ́ kí n là mọ́lẹ̀. Ó dáná mi ní là, máa wá là mọ́lẹ̀. Torí nǹkan tẹ́ ẹ mọ Òòṣàtọ́lá fún nìyẹn. Àwa ò ní fowó ra èròjà ológun o. A ò ní fowó rà. Ń tá a máa fowó rà bí ìgbàkọ bẹ́ẹ̀ ni, bí ọmọrogùn bẹ́ẹ̀ ni. Ń tá a bá fẹ́ kí ọmọrogùn dà ló máa dà. Ó yẹ kó ti yé yín, ṣùgbọ́n ẹlòmíì tí wọn ò bá fọ́ sí wẹ́wẹ́ ọpọlọ ẹ̀ ń gbèwé. Ọmọrogùn tí mò ń sọ yìí, tá a bá rà á, tá a bá ní kó di irin tútù, á di irin tútù. Tá a bá ní kó di anything tá a bá fẹ́ kó di, á di. Ó dáná nǹkan tá a fẹ́ fowó ẹ̀ ṣe nìyẹn. Àwa ò nílò láti rà á. Bẹ́ẹ̀ ni ìyá mi, bí ìgbálẹ̀ nígbà tá a bá to ìgbálẹ̀ bíi 10 million lẹ̀, tá a sọ àṣẹ ọ̀rọ̀, tá a fi ohùn yí padà tó di ìbọn tó burú ju AK-47 kì í bá tì. Mo ní kí n rọpọlọ yín lọ́wọ́ torí pé ọpọlọ ẹlòmíì kò gbéwèé mọ̀nàmọ́ná àfi bí iná NEPA Nàìjíríà. Òun la fẹ́ lò ó fún. Ṣé ẹ máa wá dáwó àbẹ́ ẹ̀ ní dáwó? Ẹ máa dáwó àbẹ́ ẹ̀ ní dáwó? Kóìkì ti kígbe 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 kígbe. Ẹ dáwó fóun o, ẹ ra fóònù o, ẹ ra láptọ̀pù o, ẹ ra gbá o. A fẹ́ empower àwọn ọmọ wa o. Mo ti pariwo empowerment of our youth. Mo pe Kóìkì, Kóìkì ní à, ó sú mi o. Ọwọ́ àwọn díẹ̀ nìkan la rí. Ẹ dẹ̀ ń pariwo, ẹnìkan máa wá pè sórí ètò. Ẹ ọ̀rọ̀ tá à ń sọ yìí gan, ọ̀rọ̀ tá à ń sọ yìí gan ti pọ̀ jù, ọ̀rọ̀ tá à ń sọ yìí gan ti pọ̀ jù. Ẹ kí ni plan tá à ń ṣe? Mo ti wá sọ plan tó ń ṣe fún ẹ nísìn. Ṣojú ẹ ti mọ́. Torí òun pariwo bí ìgbà tó ń pé Òòṣàtọ́lá nìkan ló nílẹ̀ Oòduà. Òun pariwo bí ìgbà tó ń pé Kóìkì nìkan tó bá ti gbalẹ̀ Oòduà báyìí, òun nìkan ló máa yẹ, kò ní yẹ̀ wọ. Òun á máa pariwo àwọn tó dẹ̀ ní nǹkan ṣe yẹn náà ni. Ẹ kí là ń ṣe? This talk is too much. Ah, a bá pariwo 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 pariwo. Ó ti mọyé nǹkan tá à ń ṣe ni àwọn tó ń kú lẹ́nu ọjọ́ mẹ́ta, ìṣòro pé lásán ló ń kú ni. Ṣòro pé ọ̀run wọn lọ ni. Ṣòro pé àwọn kan fẹ́ kú ni. Iṣẹ́ ọwọ́ wọn ló ń já wọn lókun ẹ̀mí náà. Iṣẹ́ ọwọ́ wọn òun ló ń já okùn ẹ̀mí wọn. Àwa kọ́ là ń pa wọ́n. Iṣẹ́ ọwọ́ wọn, ẹni tí iṣẹ́ ò bá ti mọ́, ó máa kú náà lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, torí kò ń ṣe tipátipá láti ṣe ẹrú lábẹ́ Fúlàní. Mo fẹ́ ká gbọ́ èsì ọ̀rọ̀ tí ìkan nínú àwọn akọnibìnrin wa.
Bluetooth mode.
Mo fẹ́ ká gbọ́ èsì ọ̀rọ̀ tí akọnibìnrin wa kan tí wọ́n fi ránṣẹ́ sí wa, kí ẹ lè mọrú bá ṣe ń jà fitafita nítorí tiyín tẹ́ fẹ́ kó sún wa ṣe. Torí pé tẹ́ ẹ bá ti dáwó, ẹ ti fẹ́ kó sún wa ṣe nìyẹn. Kí dẹ́ ṣàwa nìkan là ń ṣe. Ẹ̀yin ẹ fẹ́ kú, ẹ máa sọ pé ẹ fẹ́ tó bẹ́ẹ̀. Gbogbo àwọn oníṣẹ̀ṣe báyìí, gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo wọn ni mo ti lọ lọ́ra mi mọ́ lábẹ́. Gbogbo bí la máa bá yín jà. Àwa ọ̀bẹ nìkan jà fọwọ́ gún gbogbo lé nímú. Gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá porogodo òun láti lọ bá. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. Ìkan nínú àwọn akọnibìnrin ni wọ́n sọ fún yín irú èèyàn tẹ́ ẹ jẹ́ gangan gangan ni wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn ṣetán láti ṣe, ṣùgbọ́n ẹ̀yin ń kọ́. Ẹ máa gbọ́.
Ṣé ẹ rí àwọn olórí ta ní wọn ń ṣèèyàn re, olórí burúkú ló pọ̀ nù wọn.
Ó dá mi lójú, mo dẹ̀ mọ̀ wípé omi á gba Odùduwà Republic, á gbà fún Yorùbá. Ó dá mi lójú gidi.
Account number mi nìyẹn.
Ìyánífá, ṣé o ti gbàgbé ni? Mo mọ̀ pé ò lè gbàgbé ìgbà tó ń lo Bíbélì dáadáa. Wọ́n ní kí a tó dá ayé àti ọ̀run, wọ́n ní ẹ̀mí Olúwa ń rábàbà ní ojú omi. Bíbélì ní pé kí Ọlọ́run tó sọ pé kí ìmọ́lẹ̀ wà. That is, omi ti wà káyé tó wà. Àti fomi bà tiwọn jẹ́ ò le. Àmọ́ Ìyánífá, ó yẹ kẹ́ ẹ mọ̀, ohun téèyàn bá fi pamọ́ ló máa ń níyì. Ohun téèyàn bá fi pamọ́ ló máa ń níyì o. Wọ́n ní àfifìlà perin ọjọ́ kan ló níyì mọ́. Nígbà tó bá ní ó dáa, erin rèé o, ó wọnú ìlú. Kó má ba à ṣàwọn èèyàn mi léṣe, jẹ́ kí n jẹ́ kán rọ́nà lọ. Èmi wá lágbára. Mo lè ṣe léyìí, mo lè ṣe tọ̀hún. Jẹ́ kí n lo agbára tí mo ní kí n pa erin yẹn. Níjọ́ tó bá ti pa erin, torí àwọn èèyàn ẹ ló ṣe pa o. Kí jàǹbá má bàa ṣe wọ́n, kó lè rí ilé ayé wọn ṣe. Tí erin bá ti kú tán, tí gbogbo ìlú tùbà tó tùṣẹ, kí náà máa sọ? Wọ́n á ní ẹ má sún mọ́ o, olóògùn ìkà ni o. Ẹni tọ́mọ ẹ bá ń lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n á fà á padà, wọ́n á ní má sún mọ́, ìkà ni. Ṣé ẹ lè digest ọ̀rọ̀ tí mo sọ yìí? Torí ẹ̀mí ò kí máa ń sọ̀rọ̀, but inú mi dùn nínú platform yẹn. Inú mi dùn. Nígbà tí mò ń fi ẹ̀mí darí lóru, nígbà tí mo wọ inú omi lọ, ìrìn àjò ẹ̀mí yẹn ṣe kókó. Ẹ kì í ṣe ẹni tí mo lè parọ́ fún. Ìyánífá, ṣé ò ń gbọ́ mi? Mo fẹ́ kó reply sí voice note. O ò kì í ṣe ẹni tí mo lè parọ́ fún. Ṣé bá ti jọ rìnrìn àjò yìí rí? Ìyánífá, ẹ má jẹ́ ká wòran. Àràbà tún ra mú, odò ń gbá rèrè. Let's do something. Ẹ rìnrìn àjò yìí. Ẹ̀yin lẹ mú mi wọnú akọni obìnrin Oòduà. Àwọn tẹjọ nájọṣepọ̀ tó gún mọ́. Ẹ rìnrìn àjò yìí. Ẹ má jẹ́ kó pẹ́ o. Àjọ wà ń bẹ̀ ni. Àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Wọ́n lájèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Mo fi lé yín lọ́wọ́. Mo fún yín ní agbára àti àṣẹ yẹn ò ní ṣìlò. Á jẹ́ fún yín. Omi á da yín lọ. Ìrìn àjò yẹn á ṣe é rìn o. Ẹ ní ṣì rìn. Ẹ já rìn ìrìn àjò yìí. Mo fà á lé ẹ lọ́wọ́. Ìyánífá, go and do it. Go and do it. Lẹ́lẹ́kẹta, lọ ṣe. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí. Ẹ má jẹ́ kó pẹ́. Omi ló bá mi sọ̀rọ̀. Mi ò dá ṣe o. Mi ò dá sọ o. Ẹ mọ̀ mí o. Mo sọ tèmi. Ẹ ṣáà fún mi lábọ̀. Let's do something about this thing. Kò bá jẹ́ èèyàn tí ó pọ̀, kó já wa mẹ́ta péré, ẹ sọ fún Ẹwà Tómi, Yèyé Mòkun. Ẹ bá mi sọ fún wọn. Let's do something fast. Ẹ ṣé. I will get back to you soon.
Ṣé ẹ ti gbọ́? Ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ṣe rò pa à ń ṣeré ni? Ẹni tí ò bá tí ì sáàní petition, ọ̀tá ilẹ̀ Oòduà ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti di bó o lọ yá mi, bó o bá lọ ṣáàyà kúrò lọ́nà, tó o bá dẹ̀kọ́ tó yá a máa tẹ̀ mọ́lẹ̀ lọ ni. Tí ẹ dànù tó bá ṣubú tán, a máa tẹ orí ẹ̀ fọ́ mọ́lẹ̀ ńlẹ̀ yẹn ni. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún gbogbo àwọn àgbààgbà pé tẹ́ ẹ bá ṣe tán, ẹ ṣe tán kò kàn wá. Ẹ ṣe tán, ẹ ṣe tán kò kàn wá.
Àwa máa ṣe tiwa torí àwọn àrọ́mọdọ́mọ tiwa gangan. Ìrìn àjò tẹ́nì yìí ń sọ àti lọ lánàá. Bẹ́ẹ̀ ni àwa akọnibìnrin, ẹ ṣáà ti gbọ́ tó sọ pé akọ inú akọnibìnrin ilẹ̀ Oòduà ló ń wà. A ti lọ ìrìn àjò yẹn lánàá. Àní mo sọ fún yín sẹ́ pé à ń ṣe gbogbo nǹkan tá a lè ṣe nínú omi lábẹ́ ẹlẹ̀. Pèmí lájẹ́ máa jẹ ẹ, gbà tí mi ò jẹ ẹ ńkọ́, kí ni mo dà, kí ni mo mú bọ̀ bẹ̀? Nǹkan ohun tó bá torí ẹ̀ kì í rí èèyàn tó ní nǹkan kan kékeré kan sójú, ẹni tí ò ní nǹkan kan gan ẹ ti lébẹ̀lì, ẹ ti lájẹ ni lálálá kó lọ gọ́gù, kó lọ gọ́gù ẹ̀. Ṣùgbọ́n èmi ò ní tèmi o, èmi ò ṣàtọ́lá lásán lórí pé mo wà ń bí ni, kì í ṣe lásán. Àwa náà ti mọ̀ pé ní bá máa bẹ́ṣù jẹun ni. Àwa wí tán, àwọn kan wá ń pè, òun pè, ó wá rí èèyàn pè, wá ń po Ọláyọmí tèmi nìkan. Ooo. Àkáǹtì mi ni mo ti tẹ̀ mọ́lẹ̀ yẹn, òun ní IBAN mi, òun ní IBAN mi, òun ní IBAN mi, òun rèé. Àwọn tó dẹ̀ ń kọ pé àwọn fẹ́ bọwọ́ lu petition yẹn, ẹ bá máa send ẹ̀ privately sí wọn torí mi ò fẹ́ unpin IBAN yìí. IBAN mi òun nìyẹn, ẹ máa fowó síbẹ̀ fún wa. Àwa akọnibìnrin ilẹ̀ Oòduà, a ti sọ pé àwa obìnrin ẹ dá wa dá. Gbogbo gúrùpù àwọn oníṣẹ̀ṣe pátá ni wọ́n ti ń fi mí sí lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ̀yin ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ojoojúmọ́ báyìí la máa máa rúbọ pa yín. Ojoojúmọ́ báyìí la máa máa rúbọ pa yín. Ojoojúmọ́ la máa máa bọ ògùn gbígbóná fún yín. Ẹlòmíì á jókòó nínú ilé ẹ̀, wọ́n á lọ́gun orúkọ ẹ̀ báyìí, ó ń lọ kó sẹ́nu mọ́tò, ń lọ kú nìyẹn. Mo sọ fún yín pé pẹ́pẹ́yẹ ló ń bá yín tọ̀ tẹ́lẹ̀. Mo nádìyẹ ti dé, ẹ rò pé mò ń ṣeré ni. Ẹni tó bá ní ìyá òun ní sùn ni, ọmọ tó lóun ìyá òun ò ní sùn, òun gan ò ní fojú kọ oorun. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì tipẹ́tipẹ́. Ìsìn báyìí lóníkálukú wá ń kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Adìyẹ ti wá bà lókùn, ara òrókùn, ara òrà adìyẹ. Ẹni tí ò bá tẹ̀lé wa ká lọ, ó máa máa lé wa lẹ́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  ní. Àwa tiẹ̀ tí a ti lọ tipẹ́, a ti lọ jìnnàjìnnà, torí tó bá mọ bí tá a ti bá ṣẹ́ dé ni, o ò ní máa sọ pé kí lẹ̀ ń ṣe mọ́, kí lẹ̀ ń ṣe yẹn is another question, stupid question that demands stupid silence, because you don't even worth one answer. You are asking me pé kí ni mò ń ṣe. O gbọ́ tó rin orin àsíá wa sọ pé ọmọ Oòduà dìde kó bọ́ sí ipò ẹ̀tọ́ ẹ̀, ipò ẹ̀tọ́ tèmi ni mo wà yìí. Ìwọ ń kọ́ ipò ẹ̀tọ́ tiẹ̀, kí ló fẹ́ mú ṣe? O ò lè sọ̀rọ̀ lórí Facebook. Ẹ̀mí kẹ̀mí ò lè wá kú o, mi ò lè wá kú o. A tún ní pé kó o pè wọlé, kó tún dá sétò, kó tún sọ bínú ṣe ń bí ẹ sọ. À èmi kẹ̀wọ̀n mi ì fẹ́ kán móhùn mi o, mi ì fẹ́ kán móhùn mi o. A ní kó lọ join group. À èmi kẹ̀ ilé sọ mí máa jùjòyè lọ. A tún sọ pé kó o mówó wá. À mi ò lówó lọ́wọ́ o, mi ò lówó lọ́wọ́ o. Kí ló wá fẹ́ ṣe? Wèrè somebody. Ibo nípò ẹ̀tọ́ ẹ̀ tó fẹ́ bọ́ sí? Ibo nípò ẹ̀tọ́ ẹ̀ tó fẹ́ bọ́ sí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? O ò lè sọ̀rọ̀, o ò lè gbójú síta, o ò lè ṣe voice call, o ò lè fohùn ẹ ránṣẹ́, o ò lè pè, o ò lè join group, o ò lè dáwó sí. Ẹ má tiẹ̀ pè lórí platform mi kẹ́ wá máa sọ̀rọ̀ nípa ọba àbí anybody mọ́. Èmi gan OPC, OPC is even an understatement. Tí OPC bá lágbára ni ó yẹ kán bọ́tà náà. And mind you, ṣẹ́yìn ti béèrè lọ́wọ́ ara yín ta ló ń san salary àwọn OPC? OPC tó gbé tó pín sí 10 lénìí, kí ló fà á? Ìbá ṣe pé OPC yẹn kán tó darapọ̀ mọ́ra wọn, wọ́n ti ṣe ìmúlẹ̀ burúkú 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 burúkú. Ẹnìkan máa sọ pé òun fẹ́ lọ gbowó lẹ́yìn kó tó di pé Ìbà Gani Adams yín bẹ̀rẹ̀ sí ní jẹ́ ńlé orò tó ń jẹ́ lé egúngún. Ẹ wá wí tán, ẹ wá ń sọ pé ẹ lóògùn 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 wèrè wo nìyẹn? Lóògùn. Let me tell you one thing, kádàálẹ̀ kátúnṣà, upcoming Tinubu òun ní lóògùn ọ̀fẹ́ yín. Upcoming Tinubu òun ni lóògùn ọ̀fẹ́ yín. Mo ń bọ̀.
Inú bíbí n ò fi iṣẹ́ mi rán ọ, ẹ̀dọ̀ funfun ò fi iṣẹ́ mi lọ. Orí.
Kí á dé mọ́ Bluetooth. Mo lọ mú fóònù yẹn nínú ilé ni. Ẹ jẹ́ n fi sí Bluetooth kan lè máa gbọ́ yín. À ń gbọ́ yín o. Hello, à ń gbọ́ yín. Hello. Nẹ́tíwọ̀kì náà nìkan láì ṣe location 9. Bí a kẹ́ bọ́ síbi tí nẹ́tíwọ̀kì ti dá. Kò ṣeré ní Moscow. Iṣẹ́ gidi, iṣẹ́ àṣekúdorógbó ló ń ṣe ń bẹ̀. Òun bẹ̀rù kọ́ pé ẹ̀ lájẹ̀. Dúró de Fúlàní. Fúlàní á wá ṣe é fún ẹ dáadáa. Ìgbà yẹn ló máa kéka àbámọ̀ bẹnu. Ẹnìkan tiẹ̀ ń sọ wípé bí Òṣàtọ́lá ò mọ̀jú ogun o, ogun o, ogun o. Ẹ ṣé òun ló fẹ́ lọ gbógun lẹ̀ ni? Èmi kọ́ ni mò ń pète ogun, ṣùgbọ́n Fúlàní tó sọ wípé òun máa pa yín tẹ̀lẹ̀ ní rí nǹkan kan ṣe sí i ńkọ́. Kí ló wá ń rán ẹnu orúkọ mi mọ́nu fún? Bó Òṣàtọ́lá ló fẹ́ pète ogun. Fúlàní tó ń pa yín lójoojúmọ́ yìí ńkọ́, ogun ètí ìṣẹ̀lẹ̀. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ torí pé àwa ọmọ Oòduà a ní very short memory. Wọ́n ní tọmọdé bá ṣubú awo wájú, tágbà bá ṣubú awo ẹ̀yìn wò. Àwọn àgbààgbà yín nílẹ̀ Oòduà wọ́n ti ṣubú, wọ́n ti yàkàtà, wọn ò dẹ̀ wá wẹ̀yìn wò. Iwájú nìkan ni wọ́n ń wò torí pé gọ̀ọ̀gọ̀ṣú èjìgà rẹ̀ ni wọ́n. Bọ́ ṣe gbọ́n tó náà lọ́gọ̀ sí. Tí wọ́n bá ń wẹ̀yìn wò nígbà tó bá ṣubú ni wọ́n á rántí pé ó ti ṣẹlẹ̀ láyé àtijọ́ fún àwọn bàbá ńlá bàbá wa. Wọ́n á dẹ̀ rántí pé ó yẹ kán dìde kí wọ́n túnra mú. Wọ́n ní àdàbà túnra mú, odò ń gbárèrè. Wọ́n ní àdàbà túnra mú, odò ń gbárèrè. Wọ́n ní ikú tó ń pojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Ikú tó wá ń pa ojúgbà yín ní ilẹ̀ Oòduà kò pa òwe fún yín mọ́. Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ dàgbà sílẹ̀ gọ̀ tó ẹ gọ̀, ẹ fẹnu họra. Kí ni wíwà láàyè tiyín? Kí ni ìṣẹ̀mí yín? Kí ló já mọ́? Kí lẹ̀ ń mí fún? Kí lẹ̀ wà lórí ilẹ̀ fún? Ọlọ́wọ́ bọ́tì mi, IBAN mi tí mo fi sílẹ̀ yẹn, jọ ẹ bá mi copy ẹ̀, kẹ́ bá mi máa tún paste. Ẹnikẹ́ni tó bá fẹ́ fowó sí kán lè máa fi sí. Ẹ bá mi dáwó fún àwa akọni obìnrin ilẹ̀ Oòduà. Láìpẹ́ láì jìnà, a máa rọra ṣe wòlímọ̀ kékeré kan tí gbogbo yín máa rí ipò àwa akọni obìnrin ilẹ̀ Oòduà. A wà dáadáa, akọni ni wá, jagunjagun ni wá, tí ìsáfógun nígbà kankan. Àwa ń sọ À ń kì í ní ìsìn, à ń sá. Àwọn àgbàlagbà yín, àwọn ọba yín, wọ́n náà àwọn ò mẹ́ni òkú. Ṣe rí òkú yẹn tí wọ́n náà àwọn ò mẹ́ni òkú yẹn, Fúlàní ń gbé bọ̀ nínú ilé wọn, wọ́n ṣẹ̀ wá mọ̀. Memory wa short gidi gan ní ilẹ̀ Oòduà. UN ní ká kọjú mọ́, kì í ṣe Fúlàní. Bẹ́ẹ̀ ni a mọ̀ pé àwọn náà ló ń fún wọn lágbára, a mọ̀ pé UN ló fún wọn lágbára, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ lẹ́lẹ́yọ̀rọ̀ náà ká tó wá fàbọ̀ fàdìyẹ. Àlógún tó ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ ń sọ pé ẹ̀rí yìí, òun dúró kán wá bá ẹja, òun dúró OPC wà, ó máa tilẹ̀kùn mọ́rí, wọn ò ní ṣẹ̀kùn, wọn ò ní fipá já ilẹ̀kùn ẹ̀, wọ́n máa bọ́ǹbù ẹ pẹ̀lú ilé ẹni. Fúlàní ò ní fi ìpá, kò ní kanlẹ̀kùn, kò dẹ̀ ní fipá já, ó máa ju bọ́ǹbù síbẹ̀ fún ẹni, wàá bọ́ǹbù wàá máa bá tiẹ̀ lọ. Torí à ń sọ̀rọ̀ nísìn, à ń sọ̀rọ̀ àgàgà wa táwa ń lo òyìnbó, tá a rò pé a ti rí bí sáà yẹn, àwa táwa ń lo òyìnbó tá a rò pé a ti bọ́.
1 4 3 8 9.
Hello Kọ́lá.
Hello.
Hello Kọ́lá, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, orúkọ yín àti
Ẹ káàsán, Òsàtọ́lábọ̀ ni o.
Adúpẹ́, adúpẹ́ ìyá mi, ẹ ṣeun.
Ẹ kú ètò, ẹ kú ètò, Ọlọ́run Odùduwà ó gbè wá o.
Àṣẹ.
Obìnrin takun takun takun. Ọlọ́run gbà fún wa, gbogbo ẹni tó bá ní kò ní ṣeé ṣe fún, ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n fi wẹ̀.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Òun ló máa bógun lọ.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe, ẹ kú gbèjọ ọmọ Odùduwà, Odùduwà, ọmọ Odùduwà tọkàntọkàn. Orí mi ń wú gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, Òsàtọ́lá, ṣe lórí mi ń wú. Ọlọ́run bá mi pẹ̀lú rẹ o.
Àmín àṣẹ.
Gbogbo ẹ̀dá tó bá fẹ́ perí ẹ̀ láburú, orí ara ẹ̀ ló máa fi gbé, àtòrí àwọn ọmọ ẹ̀ títí tó dórí generation to generation wọn, orí ara wọn náà máa fi gbé.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run, insha Allah.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run, orí ara wọn náà máa fi gbé. Ẹ máa bá aṣẹ yín lọ.
Àmín àṣẹ. Ẹ ṣeun.
Àwa náà máa contribute.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ ti gbọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun. Àwọn alálẹ̀ àpèsè, àwọn alálẹ̀ àpèsè fún gbogbo wa. Èmi, discouragement is an understatement. Bó ṣe ń discourage mi sí ló fún mi lágbára sí, bí ìgbà tó òun kì ìbọn ni tó bá lóun fẹ́ discourage mi.
When I was pregnant in jail, I thought I was going to have a baby and the baby would never be with me, but I was acquitted a month and 3 days.
Ẹ ló kọlá, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello, ẹ kúrọ̀lẹ́ Òṣàtọ́lá.
Àdúpẹ́. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
Ọláníyì ló ń sọ̀rọ̀ láti ìlú Dubai.
Sá.
Àmọ́dù Jẹ̀lílì Ọláníyì ló ń sọ̀rọ̀ láti Dubai.
Ah, bàbá mi, ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ bá wa dá sí i.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Lágbára lọ́wọ́ Elédùà. Ipa yín ò ní pin, apá yín ò ní ká yín o.
Àṣẹ.
Ìmọ̀ta ó kéré ó tóbi, Ọlọ́run bá ò ní jó jọ lórí gbogbo wa lápapọ̀.
Àṣẹ.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ilẹ̀ ìlérí tá a wá ń kígbe, tá à ń sọ fọ́lọ́run, tá à ń sọ fẹ́lẹ́, ilẹ̀ ìlérí.
Àmín àṣẹ. Ẹ jọ ọlọ́wọ́ bọ́tì mi, ẹ máa dá wọn lóhùn, kẹ́ bá mi máa fi account details yẹn lẹ̀ fún wọn kí wọ́n lè fi nǹkan sí i.
Gbogbo àwọn tó wá jọ́ta Oòduà pátápátá.
À ń gbọ́ yín bàbá mi.
Gbogbo àwọn tó jẹ́ ọ̀tá ilẹ̀ Oòduà pátá, Ọlọ́run á fi ìbínú ẹ̀ka wọn kó lẹ̀ fún wa o.
Àmín àṣẹ.
Lágbára lọ́wọ́ àwọn tọ́lọ́run kó lé ayé lé lọ́wọ́ pátá.
Àmín àṣẹ.
Lórí ohun tó ṣẹlẹ̀ nípa Ọláyọmí Kóìkí,
Bẹ́ẹ̀ni.
èmi náà wo program wọn ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ yìí. Inú mi dẹ̀ dùn pẹ̀lú irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣé ẹ understand mi mà?
À ń gbọ́ yín.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò bá ṣẹlẹ̀, a lè mọ ibi tí iṣẹ́ ti dé.
Bẹ́ẹ̀ni.
A ní mọ̀, ọ̀rọ̀ dàbí pé bíi kí a dáná sínú ìkòkò ni.
So dìmọ́ bí iná bá ṣe ń ra ìkòkò yẹn, bẹ́ẹ̀ ni tá a gbé sínú ẹ̀ ló ṣe máa ní iná ẹ̀ ṣe máa ta lára tí ó fi máa tí ó máa rú jáde.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn pé òkìkí ti kàn dé ọ̀dọ̀ àwọn ará bíbá yìí.
Bẹ́ẹ̀ni.
Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, sí nǹkan kan tẹ́nìkan kan ó fi ẹnìkan kan ṣe, torí pé kí ni gbogbo àti ẹ̀yin àti gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun, ẹnikẹ́ni tá a bá bí, bóyá ààrẹ nìkan tá a bí inú ọkùnrin àbóbìnrin tó bá ń gbèrò láti ṣe ẹnìkan kan ní jàǹbá, onítọ̀hún ó fi ẹ̀mí ara ẹ̀ dí.
Àmì àṣẹ.
Á fi ẹ̀mí ọmọ ẹ̀ di àtàrà ọmọdọ́mọ ẹ̀ lágbára lọ́wọ́ àlùbáríkà àwọn tọ́lọ́run kó lé ayé lọ́wọ́ pátá.
Àmì àṣẹ. Ẹ ṣeun.
Ó ṣe máa rí nìyẹn, ìyá mi.
Àmì àṣẹ, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa
Ẹ̀rọ kan ni mo kàn tí wàá ń fàsìkò yìí rọ gbogbo.
Ẹ máa gbọ́. À ń gbọ́ yín.
Mo fi àsìkò yìí rọ gbogbo àwa.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Mo ní mo ń fi àsìkò yìí rọ gbogbo àwa tí a nífẹ̀ẹ́ Oòduà tọkàntọkàn, ká jọ̀ nítorí Ọlọ́run ọba, ká fi ìmọ̀ wa ṣọ̀kan. Gbogbo ìlànà tó bá dẹ̀ ń làálẹ̀ fún wa pé ìrìn àjò báyìí ni ẹ tọ̀, gbogbo ohun tí wọ́n ní àtọwọ́ bọ̀, poll tán ní á sign ni, àwọn petition tán ní á sign ni, àti ká láti máa fi owó níwọ̀nba tágbára oníkálukú bá mọ, ká máa fi sínú àpamọ́wọ́ owó débi pé a fi lè ran gbogbo ìgbésẹ̀ wa pátá, a fi lè ràn án lọ́wọ́ láti fi lè tètè jẹ́ kí a achieve aims wa lórí ẹ̀. Ọlọ́run Elédùmarè ò ní já tọ̀nà wa o. Ọlọ́run á mú wa délé rí ayọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmì àṣẹ.
So ẹ kú iṣẹ́ takuntakun lẹ́ẹ̀kan sí, Oòduà gbè wá o.
Àmì àṣẹ.
Ẹ kú ètò mà.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ó dà. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe. Ṣe rí ẹni tó ń dúró de kí àwọn Odùduwà, àwọn kí ló ń pè wọ́n, kí wọ́n wá dúró OPC, kí wọ́n wá dúró sábẹ́ umbrella kan, kí n tiẹ̀ tó ń dúró de OPC kó wá dúró sábẹ́ umbrella kan? Tí wọ́n bá dúró sábẹ́ umbrella kan, umbrella wo ni wọ́n máa dúró sí àtàwọn ẹbí ẹ̀? Torí gbogbo yín, mo ti wo show yẹn lórí Odùduwà TV radio, mo ṣe wò láàárọ̀ yìí ni, mi ò rí wò lánàá. Ẹ̀ ń dúró de kí gbogbo wọn fìmọ̀ ṣọ̀kan. Tí gbogbo wọn bá wá fìmọ̀ ṣọ̀kan tó dúró sí ojú umbrella kan, ẹ jọ, ibo lẹ́yìn fẹ́ dúró sí? Bọ̀dá Súlè, Àǹtí Aisha, Sulemọ́nù Gbìrà, mo lẹ́yìn fẹ́ dúró sí? Ẹ̀ ń dúró de kán wá panupọ̀, kán wá pawọ́pọ̀. Àtijọ́ tó ti panupọ̀, tó ti pawọ́pọ̀, kí ni Dáúdà wọn dà fún yín o? Aláà ń sọ wípé ó ti set, ó ti red, eníka ọlọ́mọ òmọmọ ní kinní kan òmọ kinní kan. Ẹ̀ ń dúró de OPC. Ó dà pé ẹ̀mọ̀ nǹkan tó ń bọ̀ ṣá. Ó dà pé ẹ̀mọ̀ OPC míì bẹ́ẹ̀ ṣe rò pọ́n lágbára tó máa bá ogun lọ. Kì í ṣèmi ni mo sọ. OPC míì bẹ́ẹ̀ ṣe lérò pé ó lágbára tó, ìgbà tó máa ṣẹlẹ̀ nílọrin Àfọ̀njá tí wọ́n rò pé Àfọ̀njá ò ní kú, ẹjọ́ ṣó Àfọ̀njá ò kú ni? Tírú èèyàn bí Àfọ̀njá yẹn tó bá lè kú, kí ni àwa tàtí ẹ̀ tí wá jẹ́, tàtí ẹ̀ tí wá ń jẹ́ modernize Ààrẹ Ọ̀nà Kakanfò sí? Alórí gbogbo wa ò tí ì pèrè là ń ṣe. Wọ́n wá sọ ẹ̀mí gbogbo wa di ọmọ ayò. Wọ́n fẹ́ máa fi wá ṣe, wọ́n fẹ́ wá máa fi wá ṣe eléyìí jẹ, eléyìí ò jẹ. Ẹ mọ̀ wípé ẹ jẹ́ ń wá yan fún yín. Ẹ mọ̀ wípé wọ́n ti ṣe níṣe wípé àwọn tó máa kú máa kú, àwọn tó máa kú máa kú ni. Yes, ohun tí wọ́n ti sọ́dà nìyẹn. Ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ ní sùúrù kí n fi yín sí orí kinní. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n fi yín sórí Bluetooth kan lè máa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Hello bàbá mi. Hello, ẹ ní sùúrù o. Hello.
Yeah. Hello, Òṣàtọ́lá.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Hello. Yeah, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ó ga. Yeah, ṣe ẹ kẹ́ ká máa dákẹ́ lọ́rọ̀ àwọn èèyàn wa o.
A ní dákẹ́ o, a ní dákẹ́ fún wọn.
Torí ẹni tó bá lòun dúró de Ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín, gbogbo wọn ló ń gbọ́ yín pátápátá.
Ok, ẹni tó bá lòun dóde OPC, kí OPC tó dá sọ̀rọ̀ anybody, ẹ̀rọ níbi tí Fúlàní ti máa pààyàn dé kó tó di pé OPC ó dá sọ ọ̀rọ̀ anybody. Then ohun tá ń sọ nípa wàhálà tó wà ní Nàìjíríà wa pẹ̀lú ẹ̀sìn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ gbogbo ohun tó ń sọ yìí o. Tó bá ti gbọ́ ọ̀rọ̀ tó ti jẹ mọ́ pé wọ́n fẹ́ lo agbára ìṣẹ̀ṣe tí Báíbù àti Quran ti kó sí wọn ní orí, wọ́n máa ní kí leléyìí sọ̀rọ̀ ń pa yìí. Nígbà tí Fúlàní dẹ̀ ń pa wọ́n tán, lọ gbé Àmọ̀tẹ́kùn wá. Àmọ̀tẹ́kùn ò lo Báíbù, kò lo Quran o. Wọn ò ní wọn ò rí yẹn ro. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí ètò ìjọsí, ṣé kìí ṣe ṣẹ̀ṣẹ̀ náà fi kọ́ńkà Fúlàní ní ti gbogbo Yorùbá tó bá lòun ṣe Kìrìsìtẹ́nì lónìí tó fi jẹ́ Kìrìsìtẹ́nì? Gbogbo ilẹ̀ Yorùbá lónìí ni Yorùbá ti máa ṣe ṣẹ̀ṣẹ̀ náà, Yorùbá ti máa jẹ́ Mùsùlùmí náà.
Bàbá wa Òkúsẹ̀yìndé ni wọ́n bá wa sọ̀rọ̀ yìí o. À ń gbọ́ yín, bàbá.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ẹlòmíì bá tiẹ̀ ti gbọ́ báyìí, bí ìgbà pé iná tó ń jó lára ni tí ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan mọ́. But Ọlọ́run ni kó ṣàánú àwọn èèyàn wa, kó kó sí wọn nínú. Wọ́n dẹ̀ rọra Àmọ̀tẹ́kùn, inú wọn ń dùn. Ẹ ṣe gbé Báíbù àti Quran kẹ́ lọ fi bá Fúlàní jà, tinú yín fi ń dùn pé àwọn oníṣẹ̀ṣe ló lè kojú
Anyone tẹ́ bá ní ni kẹ́ send ẹ̀ síbẹ̀. Euro náà ni, but ìta ló ní mo wà, euro ni, but tẹ́ bá anyone tẹ́ bá ní ni kẹ́ send ẹ̀ síbẹ̀ tó bá ti wọlé. Ẹ ṣeun, mò ń gbọ́ yín, bàbá wa, ẹ má bínú.
So Ọlọ́run nìkan ló máa ṣàánú àwọn èèyàn wa, Ọlọ́run ọba nìkan, nítorí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, mo kàn ṣe hùn ní pé ha, ṣé làwọn èèyàn wa tó yẹ pé tó bá kó èèyàn 10 jọ, agídí ló máa fi rí èèyàn kan tó tiẹ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Àní wọ́n tiẹ̀ Bàbá mi, àní wọ́n kó èèyàn, bàbá mi, lórí empowerment, bàbá mi, Bàbá mi, lórí empowerment of our youth yìí, lórí empowerment of our youth yìí, àwọn tá a ti sọ fún ní sọ̀rí sọ̀rí kan lọ kó àwọn youth jọ wípé wọ́n máa ró wọn lágbára, a dẹ̀ sọ gbogbo nǹkan tó wà nídìí ẹ̀ fún wọn.
Tí Báíbù ó ti di ọpọlọ wọn. Mo ń gbádùn ẹ̀.
Bàbá mi, ẹnìkan ṣó pè mí lọ́sàn-án yìí pé nínú àwọn èèyàn 10, ó ti kó èèyàn 6.
Ṣùtán.
Nínú àwọn 6 yẹn, mo tún ní kó tún lọ sọ fún wọn, kó tún lọ fi kékeré yìí tún kún fún wọn pé nǹkan báyìí tún máa ṣẹlẹ̀, òṣàn ti ṣe tán. Mo ní wàá rí i pé wọ́n ti máa já sí mẹ́rin. Ṣe ráwọn tó dẹ̀ kúrò ń bẹ̀ yẹn, ẹ̀mí wọn ni kò kú kàn mí làlálà ńláńlá tẹ́mi ṣe wà yìí ní ìsìn.
Ọlọ́run á ṣàánú àwọn wa.
Tó kú bá ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn,
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò ń sọ̀rọ̀ Báíbù, kò ń sọ̀rọ̀ Kùrán.
Tí bá wà nílé àjà lọ nìyẹn.
Kò rán. Ẹ tó bá rò pé ẹ tó bá jàdúrà ló máa ṣe bẹ́ẹ̀, ìlànà ti Báíbù àti ti Quran. Ah, ah, ó yẹ ká ti rápẹrẹ tipẹ́tipẹ́, but àwọn èèyàn wa tán bá ti worí mọ́nà kan, àfi tó bá tó kàn ó. Wọ́n dàbí ọ̀rọ̀ Gani Adams tó ń sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan ni. Ó ní tí ìyà yẹn ò bá tí ì kárí, àwọn èèyàn wa wọn ò tí ì ní ready. Ọlọ́run á ṣàánú wa ṣá.
Ó ti kárí ogun lọ́ fi dè wọ́n mọ́lẹ̀.
Ìwọ máa bá tiẹ̀ lọ.
Ẹ ṣeun.
Èmi náà bá yín dá sí i.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Á ṣe ṣe.
Àṣẹ.
Ó dàbọ̀.
Ẹ sà, ó dàbọ̀ sà. Ẹ sà, gbogbo nǹkan tá à ń sọ yìí kò kàn yín, kò kàn yín. Ẹlòmíì á pariwo kò kàn mí, kò kàn mí, kò kàn mí, ó ń bọ̀ wá kàn wọ́n pa ní ìtajọba, torí ẹlòmíì ṣe mọ̀ wípé mentality wa, brain wa, ó máa ń tètè gbàgbé nǹkan gidi gan. Àwọn àgbàlagbà míì, ìgbà tó wà ń kékeré, wọn ì tètè rántí nǹkan, tó bá ti dàgbà báyìí, dementia ó ti sáré mú wọn àti Alzheimer. Wọn á fẹ́ ràn yín lọ́wọ́. Ní Benue lọ ti ń pa àwọn èèyàn tẹ́lẹ̀ tá a rò pé kò ì kàn wá, tí wọ́n máa rí olóyún nínú oko tó máa gún oyún inú ẹ̀, tó máa fa ọmọ yẹn bọ́ síta. Ẹ̀yin ẹ̀rọ ìrora yẹn lásán. Wọ́n á mú ọmọ ẹlòmíì báyìí, ọmọkùnrin kan báyìí, wọ́n dẹ̀ bẹ́ orí ẹ̀ báyìí, à ń wò báyìí. Kódà àwọn eléyìí, wọn ọmọ kékeré o, àbáwọn òkú tán fi hàn yín yẹn, wọn ọmọ ṣọ wọn ẹ̀rọ ọmọ kékeré ń bẹ̀, ẹ̀rọ ọmọ ọdún 3, ọmọ ọdún 7 ń bẹ̀. Ẹ̀ ń dúró kó kárí. Ojú ló ń kán wòlíì yìí tó ń kígbe mọ́ Ọlọ́run pé kó rọ̀jò. Àsìkò òjò ní ètò mọ̀nàkà ẹ̀. Tó ogun bá ṣẹlẹ̀, ẹlòmíì máa wà láàrin ogun, máa pé Òṣàtọ́lá dẹ̀ sọ bẹ́ẹ̀ o, báwo ni mo ṣe máa ṣe o?
Àbámọ̀ báyìí kò kí ń ṣíwájú ọ̀rọ̀, ìgbẹ̀yìn ọ̀rọ̀ ló wà. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ òun ni àbámọ̀ wà. Àbámọ̀ kì í ṣíwájú ọ̀rọ̀, ìgbẹ̀yìn ọ̀rọ̀ làbámọ̀ wà. Ẹlòmíì àgékàjẹ campaign after election tẹ máa ń kígbe yẹn, òun lẹlòmíì máa máa ṣe nígbà tó ogun bá ti ṣẹlẹ̀ tán. À ń sọ pé kẹ́ ẹ dáwó, ẹ lè dáwó. À ń sọ pé kẹ́ ẹ pariwo lójú títì, kẹ́ ẹ pariwo lẹ́nu kínní, ẹlẹ́ẹ̀ lè ṣe, ẹ̀rù ń bà yín. A tún sọ pé kẹ́ ẹ wá róra yín lágbára, ẹ tún sá lọ. Ẹ jọ, wọ́n ní o wá jẹ sàárà o lọ́jọ́ wọnú. Kí ló ní ọmú wa ń bẹ̀ o? Àwọn tó fẹ́ ró wa lágbára yìí, wọn gba ṣíṣì, wọn gba kọ́bọ̀ o. Ẹ̀yin náà ṣáà gbọ́ tí mo mú sójà wá síbí. Sójà yẹn, bàbá yẹn dẹ̀ bá wa, iṣẹ́ sójà ló sì wà dèní tí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èèyàn bíi mẹ́fà ó fipá bá obìnrin ẹyàn kan ṣoṣo sùn. Ẹ wá rò pé fíìmù lásán ni. Àbójọ ó jọ pé ògògó ló ń bóbìnrin sùn. Àbójọ Kúnlé Afod lójú yín. No, ó dà pé ó ti jọ kí ló tún porúkọ ẹ̀, wọ́n ṣe fíìmù lọ́wọ́ ni. À ń sọ̀rọ̀ kan ró wa lágbára. Ẹ̀ ń rò pé agbára lásán ló fẹ́ gbélé wa lára ni. Àwa Yorùbá ní nǹkan mọ̀nàkà ẹ̀. A ní nǹkan ẹni wẹjú lọ ẹ̀rù ń bà. Nǹkan wà ńlẹ̀, nǹkan ń kán. Ẹlòmíì wọn á gbé agbára lé lọ́wọ́. Ó dẹ̀yìn oṣù 6 kó tó máa ronú bí èèyàn. Wàá bẹ́bọra jẹun. Ò ní lè sọ bóyá èèyàn ní àbẹ́bọra. Torí tó bá là mọ́lẹ̀ lójú yín àbí létí yín, ẹ máa rò pé à ń ṣeré ni. Ẹ dáwó ká fi ṣe jàǹgbára, ẹ ní da. Bọ́ síta, àwa tá à ń sọ̀rọ̀ lójú kíní ìyá àti ìpọ̀ tó. Irọ́ ni o, má jẹ́ ó pa mí o. Ó yá, o ò lè ṣe yẹn. Ó yá, máa pè wọlé ta bá ti ń ṣètò, kó jẹ́ káwọn ará bíi máa mọ̀ pé inú ń bí gbogbo wa. Tó bá lọ mú mi lóhùn. Ilé san mí jù joyè lọ, mi ò lè wá kú. Kò lè joyè ilé bàbá ẹ̀. Gbogbo yín ló máa ń pè ní ilé san mí dùn joyè lọ. Ilé san, ilé tí ò san ẹ́, ò ṣe kúkú jàdú oyè. Jàdú oyè náà, fi oyè ilé san mí lẹ̀, ilé yẹn ò san ẹ́. Ilé yẹn gan tún gbó mọ́mọ́ ẹ. Àṣìgbà àdúrà ni Yorùbá máa ń gbà tó máa sọ wípé ẹ ilé òní ilé wa o, ọ̀nà òní náà wá o. Ẹ jọ ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ wà ń lo òyìnbó, kí ló lé yín? Kì í ṣe ilé ló lé yín. Ìgbà tẹ́ ti wá dé ìlú òyìnbó náà, ṣọ́nà ò máa nà yín. Inú yíyà ìlú kọ́lẹ̀ wà ń lo òyìnbó. Ṣọ́wọ́ kankan wà fún yín gẹ́gẹ́ bí ọmọ Oòduà? Ìjọ wo lẹ ṣe tí àwọn ará Nàìjíríà ò ní pè yín pé àwọn ará ilẹ̀ Oòduà tí wọ́n ò ní pè yín pé ẹ jọ̀ọ́ ẹ fowó ránṣẹ́ sílé bí ń pa àwọn o? Ṣé lé ò lé yín? Ilé ti lé yín wà àjò, àjò tí wàá ń jó yín, ó ń jó yín lára fàìfàì. Ẹlòmíì ṣiṣẹ́ bí ẹrú. Ìgbà tó bá ṣiṣẹ́ tó gba 1,500, tó ti fi 500 tó ti fi sanwó ilé, o fi 500 sanwó ilé, o send 500 sáwọn èèyàn ẹ tó wà nílé, 500 tó kù o san 300 owó náà, owó gbogbo ẹ̀ 200 ló máa fi jẹun. Ẹlòmíì ò ní wọṣọ, aṣọ tó yìnbó wọ̀ kù lẹlòmíì ń wọ̀ ń lu òyìnbó. Mo parọ́? A dẹ̀ ń sọ̀rọ̀ pé kájọ ṣe, kájọ ṣe, èmi kẹ̀ ẹ̀ wọn bá dẹ̀ para wọn tán, mi kú lọ́mọ ń bẹ̀, ò lọ́mọ ń bẹ̀. George Floyd ò lọ́mọ ń bẹ̀ ò, ṣùgbọ́n wo orú ikú tó kú. Àwọn tí wọ́n pa ń bí wọn ò lọ́rọ̀, wọn ò lọ́mọ ń bẹ̀ o. Ayé ìgbà Salvini tó kọjá lọ yìí, Prime Minister ilẹ̀ Ìtàló ta wà ń bí yìí, ẹlòmíràn kọ̀ bọ́ síta kàn rí pé dúdú ló ń lọ ní àdẹ̀fàbọn ẹ̀yọ́ dẹ̀ máa yin pa, ó dẹ̀ ń lọ nìyẹn. Ikú tó máa pa rọ́mọdọ́mọ ẹlòmíì nìyẹn. Láṣẹ Èdùmàrè, ẹni tó ń sọ tó wà ní òkè òkun, tó wà lẹ́yìn odi, tó ń sọ pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà ìkòkò òun, ó máa kàn án pa níbikíbi tó bá wà ní. Ó máa kàn án pa tí ò ní gbérí mọ́ níbikíbi tó bá wà. Wọ́n ti sọ fún yín pé àwọn fẹ́ gbèjà yín, Àwa akọnibìnrin ilẹ̀ Oòduà a ti ṣetán láti gbèjà yín, ṣùgbọ́n a fi fìlà pé irin wa tó níyì níjọ́ kan ṣo, tí ó níyì níjọ́ kan ṣo, ṣé ẹ̀ ní padà sọ wá di ẹni ilẹ̀ ńlẹ̀, ẹ̀ ní padà sọ wá lẹ́nu? Béèyàn tiẹ̀ sọ mí lẹ́nu, òun ló mọ̀. Lálálálá, omi tí a fi ṣe ẹdìyẹ ni awọ ẹdìyẹ ò lè mọ́ lára. Kò kàn mí, kò kàn mí. Tó o bá bú mi dèní, kó o bú mi dọ̀la, èébú ò so, èébú kì í so. Ìwọ ló lẹ́nu ẹ, n tó bá dẹ̀ wọ́n lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni. Kí là ń sọ? A ní ká dìde ká jà, ká dìde ká jà. O ò lè fún owó jà, o ò lè fi ara jà, o ò lè fẹ́nu jà, o ò lè fojú jà, o ò lè fimú jà, o ò lè fetí jà, o ò lè fọwọ́ jà, o ò lè fẹsẹ̀ jà. Kí ló wá fẹ́ fi jà? Wèrè yan. Ẹ bá dẹ̀ sọ ni, ah, mi ò lè fọwọ́ sí ju ilé bàbá mi o, mi ò lè fọwọ́ sí ju ilé bàbá mi o. O lè fọwọ́ sí ju ilé bàbá ẹ. Ilé bàbá ẹ lọ ti gbà mọ́ ẹ lọ́wọ́ yẹn. Ó dẹ̀ wà ń lu òyìnbó, o ò dẹ̀ fẹ́ fọwọ́ sí ju ilé bàbá ẹ. Ìlú òyìnbó tó kọ́kọ́ wà yẹn náà, ó ti kọ́kọ́ fọwọ́ sí ju ilé bàbá ẹ. Torí pé tó bá jẹ́ pé àmì àti ẹ àjọ fọwọ́ sí ju ilé bàbá wa ni, a máa jọ dúró síbẹ̀ pé kájọ wà ń bẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ pé kinní kan, ẹ kọ sí ọlọ́wọ́ bọ́tì mi, Fárẹ̀mí Margaret, tẹ bá ti kọ sí àbí kẹ́ kọ sí mi privately. Àwọn nǹkan tó ẹ̀ẹ̀kan lè sọ pé ẹ fẹ́ wá join akọnibìnrin o, ẹ̀ẹ̀kan lè sọ wípé ẹ fẹ́ wá join wa. Ẹni tí ò dájú kò lè join wa o. Ẹni tí ò sán lórí kò lè join wa o. Ẹni tí ò ṣe ọ̀dájú abiyamọ tí ọkàn ẹ̀ ò tí ì le bí òkúta má wọlé o. Sẹ́ni jẹ́ fògbé tọmọdé bá dé ibi ẹ̀rù, ẹ̀rù máa bà á o. Don't just say it with your mouth, mo fẹ́ join akọnibìnrin ilẹ̀ Oòduà. It's easier said than done. Ṣé wàá fẹ́ gbọ́? Gbogbo àwa tá à ń dá wà ń bẹ́, àjẹ́ ni wá. Tó bá ti lè ṣẹgbẹ́ àjẹ́, máa bọ̀. Tó bá ti lè ṣẹgbẹ́ àjẹ́, then go. Fowó rẹ̀ ràn wá lọ́wọ́, fi owó ẹ̀ràn àjẹ́ lọ́wọ́. Má kọ̀ wá sọ pé o fẹ́ fi ẹnu, má kọ̀ wá sọ pé o fẹ́ fi ẹnu, o fẹ́ fi join wa. Wọ́n ń fẹnu ṣe o, ẹnu ò ṣe o, ẹnu ò ṣe. Àtijọ́ tá a ti sọ pé àjẹ́ ni wá, kí la ṣe? Kí la rí? Ẹni tó ń bẹ̀rù pé kó má pòun lájẹ́, òun dẹ̀ ń kú lẹ́wọ̀rẹ́wọ́rẹ́wọ́rọ́ nílẹ̀ Oòduà. Àdẹ̀rí nǹkan kan ṣe. Ó pè mí kí wọ́n kúkú pè mí lájẹ́ kí n lè gba ìlú mi lànà. Ó pè mí kẹ́ kúkú pè mí lẹ́ni ibi, ẹni tó ní nǹkan lára, kí n lè gba ìlú mi lànà. Bẹ́ẹ̀ ni, igbó ọ̀dájú la wà, igbó ọ̀dájú, ọ̀dájú gidi, ẹni tó ti yín pin nìkan, tó ti rò ó pin pé à kan tó bá gbà la máa fún òun là ń dúró dè. A sọ pé kẹ́nìkan a dúró pé ká pọ̀. Ẹ̀yin Yorùbá tẹ máa ń sọ pé kárìn ká pọ̀, yíyẹni yẹni níbo? Tó bá lọ rìn lásán, tó lọ kó epo ẹ̀ràn èèyàn, wọ́n á kó bá ẹni. A fẹ́ pọ̀pọ̀ yà, a fẹ́ pọ̀pọ̀ ṣẹ́, a fẹ́ pọ̀pọ̀ àkóbá. Bó jẹ́ àwa mẹ́fà nìkan la wà nínú akọni obìnrin, ká rí nǹkan gidi ṣe. Bẹ́ẹ̀ ni, ká rí nǹkan gidi ṣe, ká lù kó dún. Ìwọ tó ń sọ pé o fẹ́ join akọnibìnrin ilẹ̀ Oòduà, ẹ jọ̀ọ́ ìyá mi, ṣé ẹ ti ṣetán láti múlẹ̀? Ìmúlẹ̀ gidi ni o. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà á, tó máa dalẹ̀ kò ní mọ̀. Ó tiẹ̀ ní dúró dalẹ̀ ná. Àwọn ìmúlẹ̀ kókòkó yẹn ló ń dúró kan tó dalẹ̀. Àwọn ìmúlẹ̀ gidi tó yẹ pé tó ti ń rò lọ́kàn pé o fẹ́ dalẹ̀ gan lásán, ìwọ gan ti balẹ̀ lọ. Alá ti wú nǹkan jáde jìnnà.
A ti rìn kọjá brain nǹkan tí ẹ̀yin ń rò ní brain yín pé a lè rìn dé. A ti rìn kọjá brain yín tẹ́ ẹ̀ ń rò pé ibi bẹ̀ la rìn dé, a ti rìn kọjá bẹ̀. A ti rìn kọjá nǹkan tí wọ́n ń lérò yẹn, èyí tí wọ́n ń lérò pé ibẹ̀ la rìn dé yẹn, a ti kọjá bẹ̀. A ti lọ wú nǹkan jáde. Kí ló fi ń ṣeré bí ọmọ ìjò yìí? Kí ló fi ń ṣeré bí ọmọ ìjò yìí? A ti wú nǹkan jáde sẹ́. Àwọn nǹkan bàbá ńlá bàbá wa tẹ́lòmíì bá rí, ó máa gbakú jẹ ní straight.
Inú bíbí n ò fi ṣẹ́ mi rán, ẹ̀dọ̀ funfun ò fi ṣẹ́ mi lọ. Orí adéjú àbíwá pẹ̀lẹ́ tí ń ṣayà Ọ̀rúnmìlà ni mo pè é. Àlàáfíà, àlàáfíà fún gbogbo ọmọ Yorùbá, àlàáfíà fọ́mọ Oòduà, àlàáfíà fún gbogbo orílẹ̀-èdè Yorùbá pátá. Oòduà. Oòduà tẹ̀wọ̀n rọ̀ bójú ayé. Ó
Ọmọ rẹ̀.
Ọ̀rọ̀ ọmọ Yorùbá,
Ẹ má jẹ́ ká wọra wa níranjú kó má lọ pẹ́.
Ọ̀rọ̀ ọmọ Yorùbá,
Ẹ má jẹ́ ká wọra wa níranjú kó má lọ pẹ́.
Bàbá pẹ́ lórí mi, èsì kẹ́sì, àmọ́ bá mi níbẹ̀.
Ẹ má jẹ́ ká wọra wa níranjú kó má lọ pẹ́.
Ọmọ Yorùbá bẹ́ẹ̀ sùn.
Oorun ò dára lásìkò yìí ẹ
Ọmọ Yorùbá bẹ́ẹ̀ sùn.
Oorun ò dára lásìkò yìí ẹ
Ọmọ Oòduà bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí ẹ
Ọ̀yọ́ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí ẹ
Mọ̀dákẹ́kẹ́ bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí ẹ
Òṣogbo Ìlọrin bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí ẹ
Ògbómọ̀ṣọ́ Ìgbó Ọ̀rà bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára.
Kò sí ẹ nídìí kẹ́ dìde, kò ní ìdí kẹ́ dìde. Ayé ìgbà tí Adolf Hitler tó fẹ́ wá kó àwọn ọmọ Ìtàló lẹ́rú, ibi tí wọ́n ti ń sùn ló ti bá wọn. Ó pa wọ́n ní fọnàfọṣù ni, tó dẹ̀ kó wọn lẹ́rú gidi gan. Ayé ìgbà tí tẹ́ ẹ̀ bá ẹni tí ò bá mọ, tí ò mọ ìtàn, kó lọ wo ìtàn ayé ìgbà tí Adolf Hitler tí wọ́n wọ ìlú Ìtàló, wọ́n jẹ wọ́n run ni, torí pé ẹlòmíín sùn lọ́wọ́ báyìí, lógún bá mọ́bi tó sùn sí, lógún bá mọ́bi tó sùn sí. Ọlọ́wọ́ bọ́tì mi, ẹjọ́ ẹ bá mi fi account number yẹn síbẹ̀. Ẹni tó bá ní kó fi síbẹ̀, á fẹ́ ẹnu lásán. Ẹ mo máa fi nǹkan sí, ẹ mo máa ṣe kinní kan, mi ò fẹ́ yẹn. Ẹni tó bá ní kó fi nǹkan sí, ẹ má wàá mú wa ṣeré ń bí. Gbogbo bá a ṣe ẹnu yìí nìkan náà ni ó wà ń bẹ̀. Ọlọ́wọ́ bọ́tì mi, tẹ́ bá ti fi síbẹ̀, ẹ ti máa rí account name yẹn níbẹ̀. Ẹ ti máa rí account name yẹn níbẹ̀. Mi ò fẹ́ ẹnu tẹ́ fi ń bá mi ṣe látijọ́ ọjọ́ yìí, ó ti tó. Tẹ́ fi ń bá Kóìkì ṣe látijọ́ ọjọ́ yìí, ó ti tó. Tọmọkùnrin yẹn bá ti sọ pé ká ẹ dáwọ́ jọ, ẹ ní "I will contribute my quota. Yes, where is the account?" Ẹnu iná ni àfi bí ìtajà kàrà. Ṣùgbọ́n tó bá ti sọ pé kẹ́ ẹ mówó wá yìí náà, ó ti wàhálà ti bá lé ayé ẹlòmíì. Ṣùgbọ́n tí Kasinati àti kí ló ti ń porúkọ ẹ̀, Kólú Kọ́lá Olóòtú, tó bá sọ pé arọ rèé o, mo ti gbá arọ dé o, ẹ wá ràn wọ́n lọ́wọ́ o, wọn ò rí lẹ́sùn sí o, arọ lọ́kọ, arọ níyàwó, ẹ arọ làwọn ọmọ, ẹnìkan ṣo nìkan ló ń sọ̀rọ̀ láàrin ọmọ, ẹnìkan ló ṣe gbá, ẹ máa dáwó jọ síbẹ̀. Adára ń ta mádàrá ń lé. Owó àbòsí òun nìkan lẹ́yìn ọmọ Yorùbá, ọ̀pọ̀ nù yín, kì í ṣe gbogbo yín. Owó àbòsí nìkan lẹ mọ̀ dá. Owó ìbànújẹ́ nìkan ni ọ̀pọ̀lọpọ̀ nù yín mọ̀ dá. Owó ìbànújẹ́, ẹ kì í lè dáwó kí ayé èèyàn lè dá. Ṣùgbọ́n bí kíbi tí ayé èèyàn bá ti bàjẹ́, pé wọ́n ní kánsà kan lọ dóòlà ẹ̀mí yẹn nìyẹn, lẹ́sẹ̀ máa mọ̀ pé fẹ́ dáwó. Ẹni tẹ́ẹ̀dẹ̀ ń dáwó fún yẹn náà, ó máa padà kú náà ni. Ìgbà tí ò bá rí tọ́jú tó péye nínú ilé, ṣé nínú Nàìjíríà lẹ ti fẹ́ dáwó fún? Èmi mọ má nìkan nílùú yìí, kídìní méjèèjì ni ò ṣiṣẹ́ for more than 5 years.
More than ọdún 5 báyìí ni máa yẹn ti ń gbé ìgbésí ayé ẹ̀ pẹ̀lú kidney méjèèjì tí ò ṣiṣẹ́. Ọjọ́ mẹ́ta mẹ́ta ló ń ṣe dialysis fún un. Ó lọ sí Nàìjíríà lásán lọ ṣe ìgbéyàwó ọmọ ẹ̀, kó dẹ̀ padà dé. Wọ́n ní wọ́n lọ wá hospital tó dáa, tó tún dáńtọ́ dáadáa o, láti fi ṣe analysis fún nílẹ̀ Nàìjíríà yẹn. Lẹ́yìn tó ṣe dialysis fún tó lọ ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2 péré ló dé bí lọ ní ó ti ní infection. Wọ́n sáré dóòlà ẹ̀mí ẹ̀, wọ́n sáré tọ́jú ẹ̀ ni. Ó fẹ́ẹ́ lò tó oṣù kan lọ hospital, wọn dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Irú ìlú tá a fẹ́ ṣe nìyẹn. Irú ìlú tá a fẹ́ kí ilẹ̀ Oòduà jẹ́ nìyẹn. Fún ọdún 5 kéèyàn gbé láì ní kídìní méjèèjì. Tó bá jẹ́ Nàìjíríà ní kídìní ẹ̀yàn kan lásán gan ti kú, ó ti lọ nà. A dẹ̀ ń sọ pé nǹkan báyìí la fẹ́, a dẹ̀ ń sọ pé àjìyà mọ́, a dẹ̀ ń sọ pé àjìyà mọ́, àjìṣẹ́ mọ́, àjìyà mọ́. Ẹnìkan dẹ̀ ń sọ pé kí là ń sọ ń bẹ̀ yẹn. Ṣó easy tí ò bá ń ṣe pé ìlú da kéèyàn má ní kídìní méjì kó dẹ̀ wà láyé lẹ́yìn ọdún 5 tó ń ṣẹ̀mí? À ń sọ pé àjìyà mọ́. Ṣé wọ́n fi orí tiwa run mú láti ṣe nǹkan tó dáa nínú ìlú wa ni? Ṣé wọ́n ṣépè pé ká má ṣe dáadáa mọ́ ni? Kí ló dé tó yẹ pé ẹlòmíì tó bá tí kó ọ̀rọ̀ sí kọ́ la ọpọlọ ẹ̀ báyìí, kọ́ kó ọ̀rọ̀ sí lórí kan wá tún rán padà, ọpọlọ ẹ̀ ò ní pé. Ẹ dẹ̀ máa dáwó fáwọn Kọ́lá Olóòtú, ẹ máa dáwó ká máa sọ pé ọmọọba Adéjọkẹ́ o, ọmọọba Ọláwùmí o, lágbè Kọ́lá Wọlé ti dáwó fún yín o, ẹ bá wa dúpẹ́, àpò yín ò ní gbẹ o. Àwọn tó ń dáwó fún yẹn, ṣé o mọ̀ pé bí ẹni kó owó sínú òkun ni? Torí pé ìjọ́ tí ogun bá dé tán, Kọ́lá Olóòtú, gbogbo wọn ogun máa dé bá wọn nì. Àwọn tó ń dáwó fún yẹn, ogun máa pa a lot of them. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ, kò yí ṣe pé mò ń ṣépè, mi ò ṣépè náà. Ẹ má wò bí pé mò ń ṣépè, torí òótọ́ ọ̀rọ̀ lójú ẹ̀yin ọmọ Oòduà, ọmọ ìyá àsọkúsọ ni létí yín. Ogun máa pa a lot of them náà. Àwa ń sọ pé ká ṣe nǹkan tó yẹ pé gbogbo ẹ máa fi lójútùú. Ẹ̀ ń sọ pé rárá. Ẹ̀ ń sọ pé ṣáwọn oníṣẹ̀ṣe ò lè fi agbára ìṣẹ̀ṣe. Ẹnìkan sọ lẹ́ǹkan yẹn, wọ́n dè mọ́lẹ̀ fún mi, but mò ń sì ń sọ nǹkan míì lọ́wọ́. Ṣáwọn oníṣẹ̀ṣe ò lè fi agbára ìṣẹ̀ṣe kí wọ́n fi tú Nàìjíríà palẹ̀? Ẹjọ́ èwo lẹ̀yin ṣe nínú ìṣẹ̀ṣe? Torí pé ẹ ti wà fond of kẹ́ máa pariwo ẹ àwọn oníṣẹ̀ṣe wa, àwọn OPC, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, Sunday Igboho. Sunday Igboho kì í ṣe Christian, kì í ṣe Mùsùlùmí ló fún lágbára ìṣẹ̀ṣe. Agbára ìṣẹ̀ṣe ni Sunday Igboho ń lò, for your information. Ìwọ tó ń pariwo pé àwọn oníṣẹ̀ṣe, ìwọ ń kọ́, ṣé ò ní ṣẹ̀ṣẹ̀ ni? Kò ní òòṣà tí wọ́n ń bọ nídìílé bàbá ẹnìkan kan wa ni. Tó bá ń ṣe pé gbogbo yín lọ gba ẹ lọ gbé sọnù, ẹ sọ pé kò dá mọ́, ẹ ń pariwo blood of Jesus, ẹ ń pariwo àwùsùbílà ìmínà ṣètọ́ ni rọ̀jìm, ẹ ń sọ pé àwùsùbílà ìmínà ṣètọ́ ni rọ̀jìm. Àwọn tí Fúlàní pa lọ́jọ́ tòní, wọn ò mọ àwùsùbílà ìmínà ṣètọ́ ni rọ̀jìm, àwùsùbí true lọ́mọ. Àwọn tí Fúlàní pa lọ́jọ́ tòní, wọn ò mọ blood of Jesus, blood of Satan lọ́mọ. Ìwọ nìkan ni gbéṣẹ́rù, ìwọ ló mọ Jésù. Ìwọ àti lẹ́yìn tí Jésù sọyàn lẹ́ẹ̀bá, ìwọ ló hàn.
Ẹ̀gbá Ìjẹ̀bú abẹ́ẹ̀tù o. Ọrùn ò dára lásìkò yìí. Èkó Àwórì abẹ́ẹ̀tù o. Ọrùn ò dára lásìkò yìí. Oǹdó Èkìtì abẹ́ẹ̀tù.
Mo fẹ́ ká tún gbọ́ ohun yẹn lẹ́ẹ̀kan sí ká lè ronú wa.
Ṣé ẹ rí àwọn olórí ta ní wọn ń ṣèèyàn re, olórí burúkú ló pọ̀ nù wọn. Ó dá mi lójú, mo dẹ̀ mọ̀ wípé omi á gba Odùduwà Republic, á gbà fún Yorùbá. Ó dá mi lójú gidi. Ìyánífá, ṣé o ti gbàgbé ni? Mo mọ̀ pé ò lè gbàgbé ìgbà tó ń lo Bíbélì dáadáa.
Wọ́n ní kí a tó dá ayé àti ọ̀run. Wọ́n ní ẹ̀mí Olúwa ń rábàbà ní ojú omi. Bíbélì ní pé kí Ọlọ́run tó sọ pé kí ìmọ́lẹ̀ wà. That is, omi ti wà káyé tó wà. Àti fomi bà tiwọn jẹ́ ò le. Àmọ́ Ìyánífá, ó yẹ kẹ́ ẹ mọ̀, ohun téèyàn bá fi pamọ́ ló máa ń níyì. Ohun téèyàn bá fi pamọ́ ló máa ń níyì o. Wọ́n ní àfifìlà perin ọjọ́ kan ló níyì mọ́. Nígbà tó bá ní ó dáa, erin rèé o, ó wọnú ìlú. Kó má ba à ṣàwọn èèyàn mi léṣe, jẹ́ kí n jẹ́ kán rọ́nà lọ. Èmi wá lágbára. Mo lè ṣe léyìí, mo lè ṣe tọ̀hún. Jẹ́ kí n lo agbára tí mo ní kí n pa erin ẹ̀. Níjọ́ tó bá ti pa erin, torí àwọn èèyàn ẹ ló ṣe pa o. Kí jàǹbá má bàa ṣe wọ́n, kó lè rí ilé ayé wọn ṣe. Tí erin bá ti kú tán, tí gbogbo ìlú tùbà tó tùṣẹ, kí náà máa sọ? Wọ́n á ní ẹ má sún mọ́ o, olóògùn ìkà ni o. Ẹni tọ́mọ ẹ bá ń lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n á fà á padà, wọ́n á ní má sún mọ́, ìkà ni. Ṣé ẹ lè digest ọ̀rọ̀ tí mo sọ yìí? Torí ẹ̀mí ò kí máa ń sọ̀rọ̀, but inú mi dùn nínú platform yẹn. Inú mi dùn nígbà tí mò ń fi ẹ̀mí darí lóru. Nígbà tí mo wọ inú omi lọ, ìrìn àjò ẹ̀mí yẹn ṣe kókó. Ẹ kì í ṣe ẹni tí mo lè parọ́ fún. Ìyánífá, ṣé ò ń gbọ́ mi? Mo fẹ́ kó reply sí voice note. O ò kì í ṣe ẹni tí mo lè parọ́ fún. Ṣé bá ti jọ rìnrìn àjò yìí rí? Ìyánífá, ẹ má jẹ́ ká wòran. Àràbà tún ra mú, odò ń gbá rèrè. Let's do something. Ẹ rìnrìn àjò yìí, ẹ̀yin lẹ mú mi wọnú akọni obìnrin Oòduà. Àwọn tẹjọ nájọṣepọ̀ tó gún mọ́, ẹ rìnrìn àjò yìí, ẹ má jẹ́ kó pẹ́ o. Àjọ wà ń bẹ̀ ni, àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Wọ́n lájèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Mo fi lé yín lọ́wọ́. Mo fún yín ní agbára àti àṣẹ yẹn ò ní ṣìlò. Á jẹ́ fún yín, omi á da yín lọ. Ìrìn àjò yẹn á ṣe é rìn o, ẹ ní ṣì rìn. Ẹ já rìn ìrìn àjò yìí, mo fà á lé ẹ lọ́wọ́. Ìyánífá, go and do it. Go and do it. Lẹ́lẹ́kẹta, lọ ṣe. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí. Ẹ má jẹ́ kó pẹ́. Omi ló bá mi sọ̀rọ̀. Mi ò dá ṣe o. Mi ò dá sọ o. Ẹ mọ̀ mí o. Mo sọ tèmi. Ẹ ṣáà fún mi lábọ̀. Let's do something about this thing. Kò bá jẹ́ èèyàn tí ò pọ̀, kó já wa mẹ́ta péré, ẹ sọ fún ẹwà tó mi yèyé mòkun. Ẹ bá mi sọ fún wọn. Let's do something fast. Ẹ ṣé. I will get back to you soon.
Ṣé ẹ ti gbọ́? Ìrìn àjò yẹn wọ́n ti rìn lánàá, a dẹ̀ máa máa rìn ni. Kódà a máa máa lọ sí ìrìn àjò yẹn bí ẹni lọ sí ọjà Gbági ni. Àfìfìlà pẹrin ọjọ́ kan ló ń níyì mọ́. Tá a bá ti fagbára wa kọ́ níbìrin tá a fi gbalẹ̀ Oòduà tán, ẹ̀ wá ní kán má sùn mọ́ wa, pa jẹ́ ni wá, olóògùn kà ni wá. Èmi ò tiẹ̀ ní, mi ò ní ṣépè, mi ò ní gégùn, torí ègún tó wà nílẹ̀ gan a sì ń gbàdúrà pé kán bá wa wẹ̀ kúrò. Àní mi ò jà nítorí ẹnikẹ́ni, mò ń jà nítorí àwọn àrọ́mọdọ́mọ mi ni. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n wọ́rí mi káàbọ̀, Mr. Ọláyọmí Kóìkì. You are untouchable to anybody, any bagger, any fool. Ṣe báwa obìnrin tá a bí gbogbo yín náà ni ẹ̀yin ọkùnrin. Wọ́n ní tá a bá sọ̀rọ̀ débì kan ká ṣe ká má bàa sọ nǹkan tó yẹ ká sọ ni.
Àgbàlagbà tó sọ̀rọ̀ tó ṣe, kì í ṣe pé ó ti tán nínú, kò fẹ́ sọ ohun tí ò yẹ kó sọ ni. Torí amúniṣìwí, amúniṣìsọ, amúniṣìwàwù lọmọ Oòduà míì. Mo rí yín, ìyá mi, ìjàngbara ilẹ̀ Oòduà. Ẹ sọ pé kí n dẹ̀ ẹ́ lẹ̀. Ohun mi kí n dẹ̀ ẹ́ lẹ̀, ṣùgbọ́n àwọn tó ń yí òkè yìí ń kọ́. Alẹ́ dáwó, àtọrọ oúnjẹ o, àtọrọ aṣọ o, owó la ní ẹ mú wá ká fi pèlò ohun tá a fẹ́ lò. Àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́, tó fẹ́ dúró wa lágbára, wọn ò gba ṣíṣì lọ́wọ́ wa. Àmọ́ ẹ mówó wá ká ẹ ra ọmọrogùn, ẹ mówó wá ká ẹ ra àgbákọ, ẹ mówó wá ká ẹ ra ṣíbí ayé àtijọ́, ẹ mówó wá ká ẹ ra àgbálẹ̀ ká sọ ọ́ dìbọn. Àwọn kan máa sọ̀rọ̀, wọ́n á máa interview Sunday Igboho, wá ní, ah, bàbá wa, àti ẹ̀rí pé tẹ bá ṣe báyìí ìbọn máa dé. Bíbélì ló gbé dání, kì í ṣe ìbọn àbí Kúránù. Agbára wo ló lò? Ìṣẹ̀ṣe ni. Agbára yẹn ṣì wà. A dẹ̀ ní kí gbogbo wa lò lẹ́yìn kọ̀ọ̀kan ká fi gba ilẹ̀ wálẹ̀. Ẹlòmíì sá lọ, ó lájẹ́ ni o, ìkà ni o, olóògùn burúkú, ẹ tètè yọ mí kúrò ní gúrùpù yìí o, báwo mo ṣe dé bí àwọn tí lájẹ́ ló wà ń bí o. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Mo wí tèmi o, Òòṣàtọ́lá ti sọ tiẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dáwó fún wa, tẹ́ ẹ tàn wá. Bẹ́ẹ̀ ni ìní sọ délé. Ẹ ṣeun ìyá mi, bẹ́ẹ̀ ṣe fọpọlọ gbé yẹn ká fi ra àrò àrò máa fọgbọ́n abọ́pọlọ ẹja kó lọ máa tẹ̀ sí gọ́gù, kó lọ máa wá nǹkan tó ń pè bẹ́ẹ̀. Complete the sentence pẹ̀lú gọ́gù, bóyá gọ́gù máa dá ẹ lóhùn. Ẹni tó ta máa gbé last náà ni. Hello, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù kí n add yín mọ́ Bluetooth so that àwọn ará ilé máa lè máa gbóhùn yín kétékété. Mi tiẹ̀ tí mo bóyá ìyá mi ni àbí bàbá mi lọ pé yìí, torí mo mọ̀ pé. Hello, hello.
Ìyá yín tọ́lọ̀ ọmọ ló ń sọ̀rọ̀. Ẹ pé tó.
Ẹ ṣeun.
Ṣe rí ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ṣùgbọ́n àwọn tí mo bá lọ́rọ̀ òun làwọn obìnrin. Ṣe rí púpọ̀ nínú àwọn tó gbé ẹ̀sìn lérí, tá a bá wò dáadáa, ìwà burúkú tó
Ẹ jọ̀ọ́ ìyá mi Ẹ jọ̀ọ́ ìyá mi, ẹ jẹ́ n sáré dẹ́ni lóhùn.
wà lọ́wọ́ ẹlòmíì.
Wọ́n ní bí èèlò la máa need. Ìyá mi, ẹ dá ẹni yìí lóhùn. Mo mọ̀ pé akọnibìnrin ni yín. Ẹ dá wọn lóhùn. Wọ́n ní bí èèlò la máa need. Ìyá mi.
Hello.
Hello. Wọ́n ní bí èèlò, wọ́n ní bí èèlò la máa need.
Hello. Ẹ jọ̀ọ́, tó bá ṣe wù kó rí, tí ẹ bá ṣe ní agbára sí, kò sí iye tẹ́ fún wa tó kéré. Torí pé ogun tó rọ̀ yìí púpọ̀ ogun obìnrin ni. Nísìnyí àti kékeré àwọn ọkùnrin ò wọ́n ṣe láti ohun. Lóòótọ́ kì í ṣe gbogbo ọkùnrin o, ṣùgbọ́n àwọn ọkùnrin gidi dìde, ṣùgbọ́n àwọn ọkùnrin tó dìde ò tó àwọn obìnrin tá à ń dìde gan. Àwọn obìnrin lọ̀rọ̀ ikàn. Ṣùgbọ́n nínú nǹkan tó wá ṣe ní láàánú ni pé nínú wa tún wá rí àwọn obìnrin kan nínú wa tí ò ní
Network.
ìrònú. A tún wá àwọn obìnrin kan, gbogbo ẹgbẹ́ tẹ bá ti rí obìnrin tó bá ti kóra jọ, ẹ ti rò pé ẹgbẹ́ àjẹ́ ni wọ́n. Ṣáwa kọ́ là ń bímọ ni? Tọmọ bá kú, obìnrin ló ń sunkún jù. Ẹ̀yin ti rí bí tí ọkùnrin ti kú, obìnrin ìyàwó ti kú rí tọkọ ti ń ṣopó. Bó lẹ ti rírọ ẹ̀ rí. Ṣùgbọ́n tí obìnrin bá kú, ọkọ bá kú, ìyàwó
aṣopó.
Tọ́kọ bá kú, ìyàwó máa
ṣopó bóyá oṣù 6, ó lè fẹ́ ìyàwó mi láàrin oṣù 2, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tí àwa obìnrin ò jókòó ká ronú? Tẹ bá ti wá rí ẹgbẹ́ àjẹ́ ni, ẹgbẹ́ aláwo ni, ẹ má mú mi wọ́ o. Gbogbo nǹkan tá a dẹ̀ ṣe fún àpò àwọn ò jókòó ká jí kiri ká ro. Ẹ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ dá owó, ẹ lè dá. Ẹ wò ń ṣe ẹgbẹ́ ìka ní ara ẹ mọ ẹgbẹ́ tó ń jà fún ìjàgbara ọmọ Odùduwà, òun lẹgbẹ́ tàwa. Lóòótọ́ bẹ́ẹ̀ pè wá lájẹ náà, kò sí wàhálà, ṣùgbọ́n a ò ṣe ohunkóhun láti pa ẹnikẹ́ni lára. Ọ̀rọ̀ tèmi ò jù báyìí lọ. Àmọ̀ràn mi ni pé kí àwa obìnrin, ẹni tó bá mọ̀ pé abiyamọ òtítọ́, abiyamọ òdodo lòun, kó dìde, kó jí gìrì. Gbogbo ń tẹ́ bá ní lágbára, àfi àkàn nípa péye báyìí, ohunkóhun tẹ́ bá ní lágbára, ẹ fi ràn wá lọ. Ìjà yìí, ìjà wa kọ́ là ń jà, ìjà gbogbo ìlú ni. Ètò tá a ti gbé kalẹ̀ ó ju ohun tí àwọn ọkùnrin lè fún. So ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ jí gìrì. Ẹ̀yin ọkùnrin, ẹ ràn wá lọ́wọ́ kíjà yìí kó lè ṣeé ṣe fún wa láti jà. Ọ̀run á ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa. Akọnibìnrin mi nìyẹn. Ẹ àtijọ́ wà láti ayé alálùmọ́lẹ̀ ni wọ́n ń sọ. Ẹ̀yin obìnrin, wọ́n ní tóbìnrin tọkùnrin bá kú, tọkọ bá kú nìsín, obìnrin máa ṣopó. Tíyàwó bá kú, ẹjọ́ ṣọkùnrin máa ṣopó? Ọjọ́ tíyàwó ẹ̀ kú báyìí ló ti lọ bá àlè ẹ̀. Obìnrin máa ṣopó, máa wọṣọ dúdú. Ọkùnrin tíyàwó ẹ̀ kú, ẹjọ́ aṣọ wo ló wọ̀? Ìyá mi ọmọ ọlọ́pẹ́, Mama Peace, ìyá mi ọmọ ọlọ́ra Sunshine, àwọn akọnibìnrin mi nìyẹn. Kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ fi ń ṣeré bí ọmọ ejò yìí? Aláà nílò owó. Tá a bá sọ pé a nílò iye kan ní ìsìn, á ní wọ́n lọ kọ́lé ní o, ẹ má dáwó o. Ẹni tó máa ra àgbálẹ̀ 10 million pieces tó dẹ̀ máa di ohun ìjà ìlóró, ẹ fọpọlọ yín gbé. Ẹni máa ra àgbálẹ̀ 10 million pieces tó máa di ohun ìjà olóró, ₦1,000 ló máa gbé dọ́jà. Àwọn ẹlòmíín wà tó yẹ pé tẹ́ ẹ̀ bá tí ìpíndán lójú wọn, ọpọlọ wọn ò tí ì ṣí. Àmọ́ ọmọ ọba ni, ọmọ ọba ni mí, mi ò gbúdọ̀ jagun bí ẹrú. Bẹ́ẹ̀ ni. Àní àwo ò gbúdọ̀ tiwájú tójú ọgbẹ̀rì dáfánù. Bẹ́ẹ̀ ni. Ẹ bá ń dúró de pé Òṣàtọ́lá máa wá ṣe Africa Magic lójú yín, ẹ̀dá tó ń wò ṣẹ́jú àkàn wàá pẹ́ létí omi. Ṣùgbọ́n ẹ máa gbọ́ lẹ́nu àwa akọnibìnrin láìpẹ́ yìí, ní kíákíá, ní wàrà ń ṣe ṣà. Ẹ máa gbọ́ lẹ́nu àwa akọnibìnrin. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n o, afẹ́fẹ́ ló ń pè lọ. Tẹ́ bá fi owó sínú àkáǹtì yìí, kí n lè mọ̀ sọ́tọ̀ pé owó akọnibìnrin ni, ẹ jọ̀ọ́. Ìyá ọlọ́wọ́ bọ́tì mi, ẹ bá mi fi nọ́mbà mi síbẹ̀ yẹn, kí wọ́n kọ sí mi, kí wọ́n dẹ̀ fi rìsíìtì yẹn kó fi ránṣẹ́ sí mi, kí n lè lọ print ẹ̀, torí pé owó ẹgbẹ́ ni. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ fẹ́ jẹ ojú mẹ́ran. Ẹ send rìsíìtì yẹn sí mi báyìí. Kì í ṣe nǹkan tá a máa gbé sójú afẹ́fẹ́ pé ẹni báyìí ó ti dá owó fún wa rárá o. Àárín ẹgbẹ́ báyìí. Ìyá mi ọlọ́wọ́ bọ́tì mi, akọni obìnrin mi, ẹ bá mi fi nọ́mbà mi síbẹ̀, 35 +39351000 yẹn, òun ni kẹ́ fi síbẹ̀. Ẹ ṣeun. Ẹ bá mi fi síbẹ̀, ẹ bá mi fi +3932 yẹn náà síbẹ̀. Tí ẹ bá ti fi owó sínú àkáǹtì yẹn, jọ̀ọ́, owó ẹgbẹ́ ni. Ẹ bá mi snap receipt yẹn, bó dẹ̀ jẹ́ transfer náà lẹ ṣe, transaction successful yẹn, ẹ bá mi snap ẹ, kẹ́ send ẹ̀ sí mi kí n lè fi hàn àwọn ẹgbẹ́ pé ẹni báyìí ó ti fowó sí i. A ò fẹ́ jojú mẹ́ràn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
A ò fẹ́ jojú mẹ́ran. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé yín sórí Bluetooth kí wọ́n lè gbọ́ yín. Mo ti fẹ́ máa lọ torí mo fẹ́ dáná alẹ́. Ìyàwó èèyàn ni mí. But ẹ jẹ́ kí n add yín mọ́ Bluetooth kí gbogbo aráyé lè gbọ́ ohùn yín ketekete. Ẹ gbéra ńlẹ̀, à ń gbọ́ yín sìn. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
AY ní láti Kenya ni mà, Àkànjí láti Kenya ni mà.
Ok.
Mo wo program AY ní AYTV ní ìrọ̀lẹ́ yìí, ó dẹ̀ jẹ́ nǹkan tó scare me somehow lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi kan ní Mr. Koiki. Ẹ jọ̀ọ́, mo mọ̀ wípé most program, everybody ló ń gbọ́, àtọkùnrin àtobìnrin ló ń gbọ́ program yìí o. Mo mọ̀ wípé obìnrin máa pọ̀ lórí program yìí. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ sọ wípé nǹkan tí obìnrin bá ṣe tì, kò tí ì yá Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Astik frola, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ kẹ́ bá mi dúró sí ẹ̀gbọ́n yìí o.
Kò sí nǹkan tó máa ṣe
Nǹkan tí mo gbọ́ lọ́sàn-án yìí, ó bà mí lẹ́rù díẹ̀. Ọdún kò sí nǹkan kan o.
Kò sí
Ẹ kò sí nǹkan kan. Ọmọ Ìjẹ̀bú làwà, Ìjẹ̀bú ni ìyá mi, Ẹ̀gbá ni bàbá mi, kò sí nǹkan kan. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin abiyamọ ayé kẹ́ bá mi ṣùrùbọ̀, ẹ bá mi ṣù ẹ bá mi ẹ bá ẹ bá ẹ bá in fact, ẹ bá mi gbé, ẹ bá mi ṣùrùbọ̀. Ọlọ́run adé bá mi fún yín ṣe mà, àtẹ̀yìn àtàwọn àti gbogbo ẹ̀yin tó kù tẹwàá ń de ètò yẹn, Ọlọ́run ò ní dẹ́mi ẹnì kọ̀ọ̀kan alégbodò ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n tí mo ní láti sọ nìyẹn mà.
Àmì àṣẹ. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa, ẹ ṣé bẹ ṣe bá wa ṣe ní ṣókí yẹn. Ẹ ṣeun sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fowó sínú àkáǹtì yẹn, owó àwa akọnibìnrin, kí a lè fi ṣe nǹkan tá a fẹ́ fi ṣe. Olódùmarè á fi ọ̀pọ̀ rọ́pò fún yín, á dẹ̀ pèsè. Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ó dà Yà, ẹ ṣé.
ọ̀sán. Ẹ ṣé gan ma. Yes.
Phone number ni phone number mi ni wọ́n ti fi síbẹ̀ yẹn. Èmi fẹ́ máa lọ o. Mo fẹ́ máa lọ lé torí mo fẹ́ dáná alẹ́. Ẹ ṣeun. Àwa akọnibìnrin wà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi Abíọ́dún, akọnibìnrin mi. Phone number ni wọ́n ti fi síbẹ̀ yẹn. Ẹ wo comment yẹn, máa rí ọlọ́wọ́ bọ́tìmì tí wọ́n ti fi phone number sí. Ẹ ṣeun o. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Àbímbọ́lá. Ẹ ṣeun, ó dàbọ̀.